Grit and passion are values that have helped me achieve beyond extraordinary.
Yọ ẹ ṣé, mo dúpẹ́, mo kí gbogbo ẹ̀yin olóríire tí ẹ̀ ń àgbáyé ní wákàtí àti. Let me use this opportunity to appreciate every one of you watching me all across the world, people watching me from TikTok, those watching me from Facebook, from YouTube. Ẹ jẹ́ kí n kí gbogbo yín pé ẹ kú lé. Ẹ lẹ́nìí, a sọ pé a fẹ́ sọ̀rọ̀ lórí ìbéèrè àti ìdáhùn, then ká jọ fi ọ̀rọ̀ jómi toro ọ̀rọ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń darapọ̀, ẹ máa gbìyànjú kẹ́ máa bá wa tẹ love, kẹ́ máa bá wa like, kẹ́ máa love, kẹ́ máa like, kẹ́ máa love, kẹ́ máa like. Tọ́lọ́run bá dẹ̀ bùkún yín náà, ẹ fún wa gift, kò sí ní tó burú ń bẹ̀. Ọlọ́run á túbọ̀ máa gbé ọwọ́ gbogbo yín sókè. Brother mi kan ti darapọ̀ mọ́ mi, Mr. Ọlátúnjí Ayọ̀mípọ̀sí two. You are welcome. Àwọn kan náà wà. Mo ṣe ń gbìyànjú láti gbé wọlé tí ní agbára Ọlọ́run, ní àṣẹ Ọlọ́run, àjọ máa gbé yẹ̀wò náà ni tí ò fi ní sún wa, tí ò fi ní rẹ̀ wá. Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ lèmi ń bẹ̀ yín o, ẹ jẹ́ ká jọ sọ, ká jọ fi ọ̀rọ̀ yìí, ká jọ fi wéra wò, so that ká lè mọ ibi tí ọ̀rọ̀ kù sí. Mo appreciate gbogbo yín, ẹ̀yin tí ẹ ń wò mí lọ́wọ́lọ́wọ́. Ẹni ọ̀rọ̀ Yorùbá ni mò ń bá bọ̀ ní gbogbo ìgbà. Òótọ́ ni, Yorùbá ló pa lówe, wọ́n ní tó ń dunni ló ń pọ̀ lọ́kàn ẹni. Ẹ wo ọ̀rọ̀ yìí láròjinlẹ̀. Ẹ tiẹ̀ jẹ́ ká wà fúnra wa tiẹ̀ jòkó ká rò ná. Ṣé Nàìjíríà tá a wà yìí, ṣó dùn mọ́ ẹ nínú ni? Ṣé Nàìjíríà tá a wà nú ẹ̀, ṣó dùn mọ́ ìwọ fúnra ẹ nínú ni? Are you happy with the current situation of this country called Nigeria, this contraption? Let me explain something to you. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa, ẹnìkan máa sọ̀rọ̀, ó ní àwa ọmọ Yorùbá, ó ní ìyà ti mọ́ wa lára, ìyà ti mọ́ wa lára. Ẹni tí ìyà bá dẹ̀ mọ́ lára, kò sírú ìyà tán fi jẹ́, yóò mọ dúpẹ́ náà ni. Àwọn ìṣòro tá a ní ní ilẹ̀ Yorùbá nìyẹn. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ kinní kan wípé tí èèyàn bá wà, tí o bá wà nínú ìyà, tàbó wà nínú àhámọ́, tàbó wà nínú ìgbèkùn, tí o bá kígbe síta pé ẹ gbà mí o, kó gbé ìgbésẹ̀, kò sẹ́ni tá gbà ẹ́ o. Yorùbá ní ọmọ tó ṣípá báyìí ni bàbá ń gbé. Tó o bá ṣípá, kò sí bí bàbá ṣe fẹ́ gbé ẹ, kò sí bó ṣe fẹ́ rà láàánú. Inú ìyà ni Yorùbá wà. My brother Ọlátúnjí Ayọ̀mí pọ̀ sí, ẹ wọlé, ẹ join mi, ẹ jẹ́ ká jọ ṣiṣẹ́ yìí náà. Ó yá, padà yá, ẹ padà wọlé, ẹ padà request, ẹ request, ẹ jẹ́ ká jọ fọ̀rọ̀ jomi torí ọ̀rọ̀, ká jọ jù ká wo bó ṣe rí. Tí ìyà bá ń jẹ Tó ń wálò nínú ìyà, tó ń mumi ìyà láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, tó o bá jà takuntakun, kó o gbìyànjú láti gbára ẹ, inú ìyà yẹn lá pa olúwa ẹ. Ẹ̀hún lẹ́nìkan pa á lówe fún wa, ó ní ajẹnimáṣíwọ́ lorúkọ tá à ń pe òṣì, ajẹnimáyò lorúkọ tá à ń pe ìṣẹ́, ajẹnimáyọwọ́ lorúkọ tá à ń pe ìyà. Ìyà, ìṣẹ́, òṣì. Ó ní ẹni tí ìyà bá ń jẹ, ẹni tó bá ń jẹ ìyà, ó dáa ju ẹni tí ìyà ń jẹ lọ. And according to my research, ẹ bá mi love program yìí, please do love it. Ẹ̀yin tẹ́ bá fẹ́ darapọ̀, ẹ apply, máa gbé yín wọlé. John Ben Awosola, àwa ò ready àti insult anybody. Opinion yín lẹ fẹ́ wá sọ, so there is no room for any. You are free to join if you wish. Please apply. I will bring you in. Thank you, John Ben. Ẹ káàbọ̀ o, ẹ sọ̀rọ̀ ká gbọ́ yín. Ẹ unmute kẹ́ sọ̀rọ̀.
Ẹ káalẹ́ sà.
John.
Ẹ káalẹ́,
Hey, thank you so much. Ẹ káàbọ̀. Ẹ ṣeun, ẹ káàbọ̀, ẹ kúrin o. Ẹ kú kó lè dáa.
Program yìí la ṣe.
Oh, that's it.
Ẹ ra sà, ẹ káalẹ́ sà.
Ẹ ṣé, thank you so much. So ẹni tó bá ń jẹ ìyà, ẹ má, mo máa fún yín láyè, ẹ má lọ o. Ẹ má lọ, mo máa fún yín láyè kẹ́ sọ̀rọ̀.
Mo ń gbọ́ yín.
Good.
Kò sí wàhálà.
Ẹni tó bá ń jẹ ìyà, ó dàbí ìgbà téèyàn bá ń jẹ iyán ni. Téèyàn bá ń jẹ iyán tàbí òun jẹ ẹ̀bà, wàá máa fọwọ́ ẹ̀, wàá máa fi gé, wàá máa jẹ, wàá máa gé, wàá máa jẹ. Tó bá jẹ́ dé level kan, wàá sọ pé o ò jẹ mọ́, ẹ jẹ́ kí n fọwọ́ mi, I am done. Ṣùgbọ́n tó bá jẹ́ ìyà ló ń jẹ, ìyà yẹn máa jẹ títí tá fi jẹ ẹ́ tán ni o. So ó better kéèyàn jẹ ìyà ju pé kí ìyà jẹ èèyàn lọ. Tí ìyà bá ń jẹ ẹ́, inú ìyà yẹn, ìyà yẹn ló máa jẹ ẹ́ tán tí wàá fi tán. Ṣùgbọ́n tó bá ń jìyà, iyì ẹ lè sọjí, kó sọ pé èyí tí mo jẹ nínú ìyà tí tó mi ò jẹ mọ́, mo ti yó, kó sanwó ẹ̀. Àwa ọmọ Yorùbá yìí tí mo rí ọmọ Yorùbá, mo rí wa pé ìyà kọ́ ló ń jẹ wá, àwa là ń jẹ ìyà. Iye wa ni ò tí sọ àti ìyó ni. Nígbà a bá yó, ẹ rí pé ọmọ Yorùbá máa dìde ní gbogbo ọ̀nà. Ìyà yẹn ó sì ń dùn mọ́ wa lẹ́nu. Ẹ bó ṣe rí nìyẹn. Ẹlòmíì kówó dání sí i, ó believe pé owó tóun ní billions gbogbo òun gbádùn ni, kò mọ̀ pé ìyà lòun jẹ. Ìyà tá à ń jẹ yẹn ló sì pọ̀, ó dùn mọ́ wa lẹ́nu. Nígbà bá yó, á fọwọ́ aṣọ̀pá àjẹyà mọ́. Kò tèmi mọ̀ dájú pé ìyà ò jẹ ìran Yorùbá, torí tí ò lè jẹ́ kí ìyà jẹ wá, àwọn oògùn, àwọn àjẹsára, àwọn antidote, àwọn oríṣiríṣi nǹkan tá a lè lò tó jẹ́ natural one tọ́lọ́run fi jogún fún wa tí ò lè jẹ́ kí ìyà jẹ wá, Ọlọ́run ti ṣe fúnlẹ̀ Yorùbá. Kò sí nǹkan tí èèyàn ní láyé. Ẹ má tẹnìkan sọ̀rọ̀ lẹ́ni, a sọ̀rọ̀ lórí Dubai. Ẹni yẹn ní kí ó ní tí Yorùbá bá dá dúró, ó láà máa compete pẹ̀lú Dubai. Mo ní nítorí kí la ṣe fẹ́ compete pẹ̀lú Dubai? Ta ni Dubai? Kí ni wọ́n? When we are talking of mineral resources, wọn ò ní mineral resources tó wá. Human resources, wọn ò ní tó wá. Shoreline, wọn ò ní tó wá. Etí òkun tó bá sọ pé èèyàn ní ọpọlọ káàkiri àgbáyé, ó lójú ibi tán, wọn ò lè fọwọ́ rọ́ Yorùbá sẹ́yìn. Ọlọ́run ló fi ìkẹyìn àti ìgẹ̀yìn ló fi kẹ́ ìran Yorùbá. Ẹ̀yin tẹ́ bá ń darapọ̀, ẹ máa bá wa like. Tẹ́ bá like ẹ̀, that means ẹ sọ fáwọn èèyàn pé program yẹn ò wà meaningful nìyẹn. Ẹ like, ẹ máa hit button yẹn, máa love, ẹ máa like ẹ, ẹ máa double tap, kẹ máa like ẹ. So bó ṣe rí tí mo fẹ́ ká understand nìyẹn. And kí n tó continue, máa fún brother wa láàyè kóun náà rí sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Kí lẹ rí sọ̀rọ̀ yìí, brother mi John? Bí gbogbo nǹkan tí ẹ ṣe ń lọ nílẹ̀ Yorùbá precisely, òun la ní ká ṣe. Then káwọn èèyàn kájọ béèrè question and answer. Tó bá ní nǹkan tí ò yé yín nípa ọ̀rọ̀ Yorùbá nation yìí, kẹ́ ẹ tó bá fẹ́ béèrè kó béèrè. Ìwọ tó o bá lè wọlé, you are free to send your message. Àá kà á, àá dẹ̀ bá yín, àá dẹ̀ dá yín lóhùn. So brother mi, over to you.
Ṣẹ́rí yẹn, mo inú mi really dùn gan lálẹ́ ni, like inú mi dùn gan serious because mo rí point nínú ọ̀rọ̀ tẹ́ sọ. First, ẹni tí ìyà bá ń jẹ, àjẹpá ni o.
Ajẹtán ni.
Àjẹdọjọ́ ogbó, àjẹdọjọ́ ikú ni.
Ìyà ò ní síwọ́, ó máa Máa jẹ́ títí lọ ní.
Bẹ́ẹ̀ ni ẹni tó bá ń jẹ ìyà, wàá jẹ ìyà dé stage kan, Wàá jẹ ìyà dé stage kan, ojú ẹ̀ máa ṣí pé, ah, ọmọ ìyà tí mo jẹ ti tó mi, mo fẹ́ wá nǹkan míì ṣe.
Wàá ló jẹ mọ́. Ó ti tó, mi ò jẹ mọ́.
From there tí ọkàn ẹ ti ṣí yẹn, sir, wàá as in ipò tí wàá bọ́ sí gan, ó máa yà á lẹ́nu pé, ah, èmi tí mo ń jẹ̀yà tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Yorùbá ṣe rí. Ṣẹ́rí yẹn, àwọn kan wà ní ilẹ̀ Yorùbá yìí tó jẹ́ pé wọ́n ní ẹnu, wọ́n ní agbára, oògùn wà láti sọ pé tọ̀ oko ò kì í jẹ́ ti bàbá tọmọ kó mà láàlà. As in àwa náà fẹ́ dá dúró bọ ìjẹkújẹ, àtẹnubọ̀, àfojúsí, òun ló ń pa wọ́n lọ. Ìjẹkújẹ, ìjẹ ẹ mọ̀ kán sọ pé ìyàn ìjẹkújẹ, ó jẹ mùdùmúdù títí títí tí kò mọ, ó ti jẹ ọjọ́ ọ̀la ọmọ ẹ̀, ó tún ń jẹ mọ́ oúnjẹ. Òun ló ń ṣe àwọn adarí ilẹ̀ Yorùbá tó jẹ́ pé wọn ò mọ. Ẹ mọ̀ kéèyàn dàgbà, kó dàgbà dé stage kan, kó má mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sí òsì mọ́.
Yàtọ̀ sósì.
Kì í dẹ̀ ṣe pé kò mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sósì. Kì í ṣe pé kò mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sósì, ìjẹkújẹ ló ti ba, ó ti fọ́ orí ẹ̀, ó ti fọ́ dànù, ó ti ń jẹ ọjọ́ ọ̀la ọmọ ẹ̀, ó ti ń jẹ mọ́ oúnjẹ. Ah, ṣe bá rí àwọn àgbà ilẹ̀ Yorùbá kan tó jẹ́ pé, ah, ẹ̀yin ẹ wo ayé àtijọ́ náà, àwọn kọ̀ọ̀kan ló jà tó ń jàjàgbara tó jẹ́ pé àwa náà fi wà títí dé ní. Àwọn àgbà míì wà tó jẹ́ pé wọ́n sọ pé ìyà tí mo jẹ, ọmọ mi ò gbúdọ̀ jẹrú ẹ̀. Bọ̀ bíi tàwọn aṣíwájú tí mo ń sọ yìí kọ́, àwọn wọn fẹ́ jẹ gbogbo ayé yẹn tán kí àwa tá wà lẹ́yìn ká bẹ̀rẹ̀ sí máa jẹ̀yà. Mo dẹ̀ mọ̀ pé irọ́ ni, kò lè rí bẹ́ẹ̀. Lágbára Ọlọ́run, lágbára Oòduà, kò lè rí bẹ́ẹ̀. Ṣé ẹ̀ ń get point mi, sir? Kò lè rí bẹ́ẹ̀.
Akókó jẹ́.
Àwa èyí a lè jẹ ìyà tán nípa fẹ́ jẹ yẹn, a lè jẹ́. Inú mi ṣẹ́nu yẹn, inú mi kàn tiẹ̀ dùn sí program tí mo bá lálẹ́, serious, wàláhì, inú mi dùn sí.
Ẹ adé ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o.
Inú mi
A ṣẹ̀ bẹ̀rẹ̀, a ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni. A máa jọ sọ dáadáa lẹ́nìí káwọn èèyàn lè gbádùn wa dáadáa nílé. Ẹ ṣé gan, brother mi John. Ẹ sẹ́ra ro díẹ̀ ká pe brother wa kejì káwọn náà sọ opinion wọn. Mr. Fila boy, Fila Odò, bíi ká mọ̀ wé now, n tá à ń sọ̀rọ̀ lé lórí òun ni n tí à ń kojú nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́, àti pé ìran Yorùbá aṣọ pàkókò tó a fẹ́ lọ lóò. Kí ṣe gbogbo èèyàn ló gbà bẹ́ẹ̀ o. Àwọn kan sọ pé kò sí ní tó jẹ́ bẹ́ẹ̀, àwọn kan sọ pé tá a bá fẹ́ lọ, ká lọ. So gbogbo eléyìí ni à ń rò tá a fi lérò yìí pé ó yẹ ká dá dúró. Now, Mr. Fila, àwa sọ bí òwe pé tí ìyà bá ń jẹyàn, ó yàtọ̀ sí tí èèyàn bá ń jẹ ìyà. Ẹni tó bá ń jẹ ìyà, ó lè dé stage kan kó sọ pé òun ò jẹ mọ́, pé òun ti yó. But ẹni tí ìyà bá ń jẹ, ìyà yẹn máa jẹ́ pa ni tá fi kú. So ìrí tèmi náà rí ìran Yorùbá, mo rí i pé àwa ń jẹ ìyà ni, ìyà kọ́ ló ń jẹ wá, torí gbogbo nǹkan téèyàn ní láyé la ní, téèyàn ò fi ní nídìí láti jìyà. So kí ló opinion yín sí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, àti pé kí lẹ fìpò jẹ́ solution? Ṣé ká pín náà ní solution ni, tàbí ẹ rí pé ó yẹ láti dúró sínú Nàìjíríà ká máa pa wá lọ, kó lè máa fi kàn jẹ wá n tó tọ́ sí wa, ẹ̀tọ́ wa? Kí ló opinion yín? Mr. Fila, over to you.
Good evening, sir.
Ẹ ṣé gan, thank you.
Well done.
À ń gbọ́ yín. Ok, ó dàbí pé kinní yẹn ó ń hang lọ́dọ̀ wọn. Ẹ jẹ́ ká kọjá sọ́dọ̀ Mr. Michael. Mr. Michael, over to you, ẹ bá wa sọ̀rọ̀.
Brother mi Ọmọlúkà, ẹ kalẹ̀.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Mo fi ibi tẹ́ wà, mo fi kí yín. Ọlọ́run á dẹ̀ dúró tì yín. À ní ṣe lásán, à ṣe débi èrè.
Àmín. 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 Ẹ ṣeun.
Ṣé rí ohun tó jẹ́ kí n wọlé, ọ̀rọ̀ kan ni mo fẹ́ sọ. According to ohun tẹ́ ẹ sọ nísìn, àwa là ń jẹ ìyà, ìyà ò jẹ wá nílẹ̀ Yorùbá.
Ẹ ṣé.
Ẹ́n, Ṣé rí ọmọ Yorùbá tó bá mọ̀ pé ìyà ti sú òun, kó tẹ̀lé Yorùbá Nation. Ṣùgbọ́n ọmọ Yorùbá tó bá mọ̀ pé ebi ìyà yẹn ṣì ń pa òun, ẹ jẹ́ kán dìbò fún
Owó tí yóò ti fẹ́ jẹ mọ́.
Ẹ jẹ́ kán dìbò. Ṣùgbọ́n èmi mọ kinní kan dájú pé tí Ọlọ́run bá sọ pé ìyà ṣì kù tí ọmọ Yorùbá fẹ́ jẹ, kán dìbò fún Tinubu kó wọlé. Wọ́n á jẹ, wọ́n á jẹ. Bọ̀dá mi Ọmọlúkà, kí ni date èní? Èní ní 14.
Èní ní 14 January.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi sọ sí live kan kọ́ ọ́ lẹ̀, tí Tinubu bá wọlé, ọmọ Nàìjà ṣẹ̀ bẹ̀rẹ̀ ìyà ni. Èmi ò sí Nàìjà, mi ì ní bá wọn jẹ́ ń bẹ̀.
Èmi ò tiẹ̀ ní jẹ́ ń bẹ̀ lágbára Ọlọ́run. Èmi wà Nàìjíríà o.
Ẹni tó bá mọ̀ pé ìyà òun ṣì kù tóun fẹ́ jẹ lọ́wọ́ wọn, kó dìbò fún Tinubu. Mo mọ̀ pé ẹ̀yin tẹ́ wà nílé, ẹ mọ̀ ju àwa lọ, ṣùgbọ́n ṣe bọ́n ṣe ń ra báàgì rice ní thirty something thousand, wọ́n ń pariwo, wọ́n sì ń bọ̀ wá rà ní hundred thousand.
Ṣe 30 o, 45,000.
Á dà fún yín, wọ́n sì máa rà Wọ́n sì máa rà 100,000 tí Tinubu bá wọlé.
ní bag of rice.
Bẹ́ẹ̀ ni mo sọ fún wọn, mò ń sọ epo, wọ́n sì máa rà 1,000 tí Tinubu bá wọlé.
Ó dájú.
Kán kọ́ lẹ̀. Ṣùgbọ́n ẹni bá mọ̀ pé ìyà yẹn ti sú òun, kán jẹ́ ká máa lọ jẹ́. That's the only way out. Ẹ jẹ́ kí n fẹ́ lòmíì láyé kó wọlé.
Ẹ ṣé, mo dúpẹ́, brọ́dà mi, ẹ ṣé gan, ẹ ṣé. Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o. Wọ́n ní ẹni tó bá mọ̀ yìí pé ìyà sì ń wu òun láti jẹ, ó free kó máa jẹ ìyà yẹn lọ. Ẹni tó bá lérò yìí pé ìyà yìí pọ̀ jù fóun, òun ò jẹ̀yà mọ́, kó rọra support orílẹ̀-èdè Yorùbá. Mr Michael, ẹ ṣì máa padà apply, ẹ ṣì padà join wa, àti Mr John, ẹ̀yin méjèèjì ẹ ṣì máa join, torí pé kí ni àwọn tí ẹ gbé wá, ó mú inú tèmi dùn lọ́pọ̀lọpọ̀. Àwọn ọ̀rọ̀ tí ẹ bá wa sọ, ó mú inú mi dùn. So a ti gbé ẹ̀yin kan wọlé bẹ́ẹ̀ yẹn, ẹ accept kẹ́dẹ̀ join, káyé a lè máa tẹ̀síwájú. Kò sí ìdí tá a ṣe ń pariwo gbogbo ilé now. Ẹ tiẹ̀ jẹ́ ká kọ́kọ́ sọ láti bẹ̀rẹ̀, because ọ̀pọ̀lọpọ̀ yín ni ẹ tí ì rí mi wò rí nínú YouTube mi tàbí nínú Facebook tàbí ní TikTok. A ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn ètò yìí nínú TikTok ni. So fún àwọn àǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò wá, ìbéèrè tó yẹ ká tiẹ̀ kọ́kọ́ bira wa ni wípé, ǹjẹ́ pẹ̀lú ìtàn tẹ́ ẹ gbọ́ àti tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, ṣé ibi tí ìran Yorùbá wà ṣé bẹ́ẹ̀ ló yẹ ká wà gan-an ni? Ìbéèrè tó yẹ ká bi ara wa nìyẹn. Ìgbà míì inú mi máa ń bàjẹ́ tí bá ráwọn tó lọ sí abroad. Ó wà lamẹ́ríkà, ó wà ní Canada, ó wà ní London, ó wà ní Germany, ó wà káàkiri àwọn country, advanced country wọ̀nyẹn. Ó dẹ̀ rí tí wọ́n ń ṣe níbẹ̀. Síbẹ̀síbẹ̀ ó bá wọn support one Nigeria pé ẹ kán dìbò kán ṣe ló ń support. Àwọn dẹ̀dẹ̀ ń pariwo pé ká bàbà dìbò fún wọ́n, ń wá sọ́dọ̀ yín wá gba treatment.
Béèrè ni kò tí ì dá.
Bàbá mi, ẹ máa kírun, ẹ káàbọ̀ o, ẹ káàbọ̀ sórí ètò. Ó yá, ẹ sọ̀rọ̀ ká gbọ́ yín.
Ah.
Ṣé ẹ ti ń gbọ́ wa bẹ́yìn? Ẹ máa kírun. Ok.
Ah, network yẹn, network yẹn.
Oh.
Ẹ hello, network.
Ọ̀tẹ̀ ṣáà gbọ́ mi, Ẹ ń gbọ́ mi? Ṣé ẹ ń gbọ́ mi? Ok, ẹ jẹ́ ká ní sùúrù títí tí ẹ máa fi ṣe ẹ máa fi clear ọ̀dọ́ yín yẹn. Tẹ́ bá ti clear, you continue.
Ní ìgbà wọn
So tẹ́ bá ti ń wọlé, màmá gbé yín wọlé.
Hello.
Àti ẹ̀fẹ́ ó pẹ́ wa rárá. Ṣé ẹ ń gbọ́ mi bẹ́ẹ̀ yẹn? Ẹ máa kírun.
Network yẹn. Ẹ ah ẹ kẹ mọ́nì.
Okay. So initially,
Mo wà.
ilẹ̀ Yorùbá orílẹ̀-èdè kan ní tẹ́lẹ̀. Àwọn kan jókòó, wọn ní Nàìjíríà wọn kò lè ṣeé ṣe, a lè pín, a lè pín.
Sọ̀rọ̀ ni.
Ọlọ́run fúnra ẹ̀ tó ṣẹ̀dá àwọn Haúsá àti Fúlàní, tó ṣẹ̀dá ilẹ̀ Yorùbá, tó ṣẹ̀dá ilẹ̀ Ìgbò, tó fún wa ní àṣà ọ̀tọ̀ọ̀tọ̀.
Wọ́n ti pín Ọlọ́run ti pín Agídí wọn.
Ó fún wa ẹ máa kírun, ẹ bá wa mute, ẹ jọ̀ọ́, ẹ bá wa mute. Ó dá wa sórí ilẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀, ó fún wa lédè ọ̀tọ̀ọ̀tọ̀, ó fún wa ní àṣà ọ̀tọ̀ọ̀tọ̀. Kò jẹ́ kí àṣà Yorùbá kó dọ́gba pẹ̀lú ti Ìgbò, kò jẹ́ kí àṣà Ìgbò kó dọ́gba pẹ̀lú ti Haúsá.
Wọ́n fagídí kó wa pọ̀ ní.
Ṣé Ọlọ́run yẹn afẹ́sọpọ́ Ọlọ́run ṣe àṣìṣe ni?
Ah.
Tẹ́yìn ọmọ Yorùbá, tẹ́ ẹ bá ro àròjinlẹ̀, ẹ mọ̀ dájú ṣáká wípé àwọn tẹ́ ẹ rí tí wọ́n ń pariwo páwọn ò fẹ́ ká pín wọ̀nyí, ìtorí pé wọ́n mú wa lẹ́rú, ó ní iye owó tí wọ́n ń gbà lórí wa, òun ló ṣe ń sọ pé kò sí pínpín. Táwọn bá ro àròjinlẹ̀, tẹ́yìn rò láyé ara yín, ẹ mọ̀ yìí pé àwọn ní ọ̀pọ̀lọpọ̀ orí ọ̀fẹ́ mẹ́ni tán pè ní grace. Tán bá délẹ̀ tán, ọmọ wọn bá fẹ́ ṣe birthday, wọ́n gba private jet fún, á fly lọ. Tí wàhálà bá débẹ̀, ẹ rántí Tinubu ní ọdún bíi 2 sẹ́yìn, ọmọ ẹ̀ fẹ́ bímọ, ọmọ ẹ̀ ó fẹ́ bímọ, ó dẹ̀ wà ní Nàìjíríà lẹ́kọ̀ọ́, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní rọbí, ó rọbí, ó rọbí. Ojú ẹsẹ̀ náà lọ gbé private jet kan wá. Tinubu fúnra ẹ̀ ní private jet bíi méjì o, bọ̀ wọ́n lọ charter private jet wá, wọ́n fi gbé ọmọ tó ń rọbí lọ́wọ́, wọ́n fi charter, wọ́n fi gbé fúnra, wọ́n gbé fò lọ sí London, sí UK ní London. Mélòó nínú yín lẹ ní agbára àti ẹ̀ ti sọ pé má jẹ́ kí n bímọ sí maternity ẹ̀gbẹ́ ilé mi, jẹ́ kí n lọ sí general hospital? Maternity ẹ̀gbẹ́ ilé yín, bẹ́ẹ̀ débẹ̀, ẹ̀ ní bògùn, bẹ́ẹ̀ débẹ̀, kò sí kankan.
Brother mi,
Àwọn wọ̀nyí lórí ọ̀fẹ́ tẹ́ ẹ̀ ní.
Ẹ má bínú pé
Ṣùgbọ́n ìlú tó ń sá lọ yìí, ò bá àmọ́ lẹ́ẹ̀dákẹ́dá kó má ní kankan ní ilé ayé, tó bá fẹ́ bímọ, kódà ó tún ní àwọn allowance tí wàá gbà tó bá wà nínú oyún. Tó bá bímọ, ibi tó bímọ sí ló ti bẹ̀, àwọn ọmọ ẹ̀ ti bẹ̀ sí ní gba allowance.
Ẹ jẹ́ kí n, ẹ má bínú pé mo dọ́rọ̀
Now, ẹ gbọ́ mi, Mr. Michael.
Ṣe rí àwọn èèyàn wa mọ òótọ́, àtẹnujẹ ni wọn kò lè sọ. Ṣe rí àwọn ìlú táwa wá yìí, ẹ tẹ́ ẹ bá ní ₦1 lọ́wọ́, ẹ ní entitled sí àti lọ hospital, anything tó bá ń ṣe yín wá. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, insurance wà ń bẹ̀. Ok, ẹ jẹ́ fún yín l'example gbogbo gba corona. Ṣebí federal government Nàìjíríà wọ́n fi corona make owó ni.
Bẹ́ẹ̀ni, àwọn fi corona powó.
Owó tí wọ́n fi ń sponsor àwọn èèyàn. Ẹni tí ẹ̀yin lẹni kéèyàn má jáde ńlé, fúnra wọn náà ń fún àwọn èèyàn lóúnjẹ torí wọ́n mọ̀ pé àwọn làwọn ní kán má jáde. Ìjọba Nàìjíríà, oúnjẹ palliative ṣe kọ́ náà lọ tì mọ́lé fún dìbò wọn.
Wọ́n ti mọ́lé ni.
Mélòó nú àwọn politician wa lọmọ wọn lọ school Nàìjíríà? Mélòó nú wọn ló ń gba treatment ní Nàìjíríà? According to ohun tí mo sọ fún yín lẹ́ẹ̀kan, ọmọ Yorùbá tó bá mọ̀ pé ìyà yìí ti tó gẹ́, kó rọra support Yorùbá Nation. Ṣùgbọ́n ọmọ tó bá níyàwó ṣì kù, kó tẹ̀lé politician. Kó tẹ̀lé politician.
Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ro àròjinlẹ̀.
Wọn ò ṣe fagídí
Ẹ̀mí o, gẹ́gẹ́ bí ẹnìkan Ọmọlúkà, I don't force anybody lórí Yorùbá ni.
Wèrè sì pọ̀ nù ọmọ
Your opinion is different from mine. Mi ò dé Amẹ́ríkà rí, mi ò dé Canada rí.
Politician pọ̀ ńbẹ̀.
The only abroad tí mo lọ rí òun ni Kútọ́nù, Federal Republic of Benin. Ibẹ̀ l'abroad tí mo lọ rí. Ṣùgbọ́n gbogbo system bó ṣe mú ayé rọrùn fún àwọn citizens, fún àwọn olùgbé ìlú, gbogbo ẹ̀ làwa ń gbọ́, gbogbo ẹ̀ là ń browse, tá à ń rí. Bó o bá jẹ́ abarapá, bóyá ẹsẹ̀ ẹni ò pé, ó tún l'allowance tí wàá gbà. Bóyá ọwọ́ ẹni ò pé, ó l'allowance tí wàá gbà. Bí ara ẹ pé ṣẹ́mṣẹ́m, kó má sí kankan tó ṣe ẹ́, bí iṣẹ́ bá bọ́ lọ́wọ́ ẹ, ó níbi tí wàá ti máa gbowó, oríṣiríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ní Nàìjíríà, àwọn tó ń ṣiṣẹ́ gan ò rówó gbà.
Ìjọba gan ò tí ì sanwó oṣù.
Kì í dẹ̀ ṣe wípé owó yẹn ni ò sí, ṣùgbọ́n àwọn kan ló ń jòkó lé. Mo ti sọ fún yín rí nínú àwọn analysis kan tí mo ṣe nígbà tí mo fi lọ sí ìgbà tí mo fi lọ sí kí náà ń pè é, ìgbà tí mo fi lọ sí port, àwọn secret tó dé sí mi lọ́wọ́ nígbà tí wọ́n bá ń pa 33 trillion wọlé láti NPA nìkan. Budget Nàìjíríà lọ́dún yìí, I think it's about 20 something trillion, bóyá 21 trillion náà pé. Nigerian Port Authority nìkan dẹ̀ pa 33 trillion wọlé. Wọ́n jáde, wọ́n declare 500 billion fún yín. Ibo ni 22.5 trillion tó kù, ibo ló wọlé sí?
Wọ́n máa pín láàrin ara wọn.
Ọmọ Yorùbá. Whereas àwa la dẹ̀ ní o, àwa la létí omi yẹn o. Ìran Yorùbá lọ́dún jogún ẹ̀ fún. Ẹnìkan ò lè gbéra sí kó lóun fẹ́ lọ bá South Africa du etí omi wọn. O ò lè gbéra kó ló fẹ́ bá Ghana du etí omi wọn. O ò lè gbéra kó ló fẹ́ bá Amẹ́ríkà du etí omi wọn. As a matter of fact, omi méjì ńláńlá la Amẹ́ríkà ń control. Wọ́n control Atlantic Ocean, wọ́n control Pacific Ocean as well. Ọlọ́run dẹ̀ fi Atlantic Ocean yẹn, ó fi jogún fáwa nílẹ̀ Yorùbá ń bí. Atlantic Ocean yẹn ló sàn títí tí tó fi dé bèbè Amẹ́ríkà lágbogbo ẹgbẹ́ New York nǹkan kan yẹn. Atlantic Ocean ló débẹ̀. Now, nígbà tó Ọlọ́run bá ṣe gbogbo eléyìí fún wa, tó fi kẹ́ wa, tó fi pọ́n wa lé, ọmọ Yorùbá, ṣó yẹ kí ìyà máa jẹ wá ni? Kò dẹ̀ sígbà tá à ní jẹ ìyà. Ìdí ni wípé in tó yẹ ká jẹ àti gbé fẹ́lòmíì. Iyán, ìrẹsì, ẹ̀bà, ọkà tó yẹ ká jẹ kínú wá dùn, àti gbé fún àwọn míì. Àwọn míì ti jẹ. Ìyà ló wà nílẹ̀ táwọn wá ń jẹ, but àwa believe pé
Tá a gbọ́dọ̀ make up mind wa pé a jẹ ìyà mọ́. Enough of this ìyà. A ti sanwó àjẹmọ́, àwa náà fẹ́ jẹ oúnjẹ gidi, a fẹ́ jẹ tó níláárí. Ẹ jẹ́ ìṣàpẹẹrẹ fún yẹn. Wo àwọn ọmọ, ẹ wo orílẹ̀-èdè Dubai, orílẹ̀-èdè United Arab Emirates. Àwọn méje náà kórajọ tán jẹ́ United Arab Emirates yẹn, ṣùgbọ́n àwọn méjì kan tayọ nínú wọn. Àwọn méjì yẹn ní Abu Dhabi àti Dubai. Abu Dhabi àti Dubai, àwọn méjì yẹn tayọ. Ẹ̀yin tẹ́ bá ń darapọ̀, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa hit love and like. Ẹ máa like, ẹ máa love ẹ. Abẹ̀yìn ni, ojú òní tì yín. Ẹ wá wo nǹkan àlàyé tí mò ń ṣe. Ní ọdún 19 kìíní kan, I think about 1971, 69 or 71, ní orílẹ̀-èdè United Arab Emirates, wọ́n discover epo ní agbègbè kan tó ń pè ní Abu Dhabi. Níbẹ̀ wọ́n rí epo níbẹ̀ àti Dubai. Wọ́n wá jókòó, wọ́n pa àwọn scientist yẹn pé ẹ wá, ẹ jẹ́ ká sọ̀rọ̀. Wọ́n wá jọ sọ̀rọ̀. Scientist yẹn wá sọ̀rọ̀ fún wọn pé ẹ wá o, epo tẹ́ ẹ rí yìí o, ó lè má ju 50 years lọ tẹ́ fi máa rí epo òun tó fi máa sun. Ní tẹ́ bá fẹ́ ṣe níwọ̀nba tẹ́ bá rí, ẹ ṣe. Wọ́n dẹ̀ jókòó. Ẹ lọ wo fídíò yẹn, wà online. President wọ́n dẹ̀ ń sọ wípé mo fẹ́ kí Dubai láàárín ọdún mọ́ 50 ọdún tán lópo yẹn fi máa sun, àwọn fẹ́ kí Dubai jẹ́ number one ní gbogbo àgbáyé. Epo nìkan ni o. Tó bá sọ fún yín pé Dubai ní gold, irọ́ ló ń jẹ bẹ́ẹ̀. Dubai doesn't have gold. Àwọn èèyàn ń kó góòlù wá sí Dubai láti wá fi ṣòwò ni.
People brought gold to Dubai. Olófin dàbẹ́ ni pé ẹ rí ọ̀pọ̀lọpọ̀ góòlù níbẹ̀. Epo náà ní. Bàbá yẹn sọ wípé òun fẹ́ kí Dubai kó jẹ́ number one ní gbogbo àgbáyé. Ẹni ẹ wá sọ pé number one fún kíni? Ó ní everything, gbogbo nǹkan pápátá, káwọn ṣáà jẹ́ number one. Bẹ́ẹ̀ bá dé Dubai lẹ́ni, the tallest building in the world, ó wà ní UAE níbẹ̀, ní Abu Dhabi. The only seven star hotel in the whole world, ó wà ní Dubai níbẹ̀, ní United Arab Emirates. The largest shopping mall in the whole world, ó wà ní Dubai níbẹ̀. The largest artificial kìnnì kan, oríṣiríṣi tí gbogbo ẹ̀ ló wà ní Dubai. Adé Ọpẹ́yẹmí, you are welcome. Sedex, you are welcome. Ẹ káàbọ̀, mú kí yín o. Ẹ ṣé gan. Máa pè yín sí kẹ́ bá wa sọ sí ohun tá à ń sọ lọ. Àwọn Dubai fẹ́ ṣe ibi táwọn ọmọ kéékèèké ti máa ń ṣeré tó ń pè ní Disneyland ní Amẹ́ríkà. Wọ́n send message lọ Amẹ́ríkà pé wá bá wa ṣe Disneyland sí ọ̀dọ̀ wa ń bí. Àwọn Amẹ́ríkà yarí, wọn ní láíláí àwọn ò ní ṣe. Dubai land, Dubai wá ṣe tí wọ́n pè ní Dubai Land is the ó tóbi ju Disneyland tó wà l'Amẹ́ríkà ní ẹ̀mẹ́rin tàbí ẹ̀mẹ́ta, ẹ̀mẹ́ta tàbí ẹ̀mẹ́rin, three or four times larger than the main Disneyland tó wà l'Amẹ́ríkà làwọn yìí táwọn ṣe tó tún wá wà advance jù lọ. Kí ni Dubai ní tó fi lè achieve gbogbo nǹkan nìyẹn? Scientifically, epo tí wọ́n ní ní UAE kò tó ń tàwa ní nílẹ̀ Yorùbá, kò tó epo tó wà ní ilẹ̀ Yorùbá. Ká má ti sọ̀rọ̀ àwọn other mineral resources tó wà nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ẹ wò wá lénìí, ẹ wo ìyà tó ń jẹ ọmọdé, tó ń jẹ àgbà. Some people cannot even afford to buy a cup of garri pé kán tiẹ̀ rí mu. Tẹ́lòmíì bá jí báyìí, ó jí sínú ìrònú ni, kò sí ìrètí fún wípé òun máa rí nǹkan báyìí jẹ, àfi tọ́lọ́run bá kàn pèsè. Ẹ jẹ́ ká ro àròjinlẹ̀. Kò sẹ́ni tó wù pé kó da ìlú rú, kò sẹ́ni tó wù pé kó ba ìlú jẹ́, because ìtàpọ̀lọpọ̀ sọ ni pé ẹ fẹ́ dàlú rú, ẹ fẹ́ bàlú jẹ́. Tá a bá ja ìjà yẹn, tá a bá dìde ká sọ pé a jẹ̀yà mọ́, don't be surprised, ìyà yẹn máa jẹ wá jẹ wá tá jẹ wá kú ni. Àtúnfilẹ̀, a tún bọ́ sórí àwọn ọmọ tá a bá bí, a tún bẹ̀rẹ̀ sí ní jẹ àwọn ọmọ wa títí táwọn náà fi kú. Whereas àwọn tó dẹ̀ ń darí wa, tó ń ṣe leaders wa, wọn ò ready pé kẹ́yìn kẹ́ dìde, kẹ́ gbórí sókè. Táwọn bá kú, wọ́n ti ṣètò bá ọmọ wọn tún ṣe máa take over. Lẹ́nìí sí, ọmọ Lam Adésínà ó wà nínú òṣèlú, ó ń bá lọ. Ọmọ Adébáyàtì ó wà nínú òṣèlú, ó ń bá lọ. Ọmọ bàbá Ajáṣe wà ń bẹ̀, ó ń bá lọ. Ọmọ Awólọ́wọ̀ wà, gbogbo wọn pátápátá pátápátá, àwọn tó pera wọn lólóṣèlú. Tó bá ń lọ, kán tún fi lé ọmọ wọn lọ́wọ́. Okùn tó fi so wá bí ẹrú, kán tún fi lé àwọn ọmọ tiwọn lọ́wọ́, kán tún máa mú àwa náà àtàwọn ọmọ tiwa, kán tún continue àti máa mú wa lẹ́rú lọ. Ọjọ́ wo la fẹ́ ṣe dà? Majority aládé ń jáde. We travel to America, to United States, to Canada, to Brazil, to England, to Germany, to Italy, to Spain, Turkey àtàwọn country ńláńlá wọ̀nyẹn. À ń lọ bẹ̀, adé ìfojú wa ń rí tó ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ti lò 20, 30 years ńbẹ̀, ó fojú ẹ̀ rí. Ẹ dẹ̀ wá sí Nàìjíríà, ẹ dẹ̀ rí tó ń ṣẹlẹ̀. Síbẹ̀síbẹ̀, ẹ ṣe ń pariwo pé ẹ kò sí náà, a lè pín, a lè pín. Kò sẹ́ni tó ń gbàdúrà ogun, kò sẹ́ni tó ń gbàdúrà ìjà, but tá a bá pariwo pé a fẹ́ pín sí i, tá a gbà á, tá a dẹ̀ dúró lórí ẹ̀, Nàìjíríà ò ready àti ṣe anything. Constitution ẹ túnṣe, wọn ò ready àti báyìí túnṣe. Restructuring, wọn ò ready àti báyìí ṣe. Pínpín náà nìkan ni solution. Wọ́n dẹ̀ sọ fún yín pé kò sáyè. Àwa la máa sọ fún yín pé nínú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ̀, a máa lọ ni. So ẹ jẹ́ kí n kọjá lọ sọ́dọ̀ Adé Ọpẹ́yẹmí. Kí lẹ rí sí ọ̀rọ̀ tí mò ń sọ látẹ̀kan, brother mi? Ẹ jẹ́ n gbọ́ opinion yín.
Ẹ sà, ẹ kálẹ́ sà.
Ẹ má pẹ́nu o, ẹ sọ mind yín. This is interactive question and answer ni.
Ẹ mo off mic mi tẹ́lẹ̀ kó má disturb mi.
Mo get bẹ́ẹ̀ yẹn, ẹ ṣe, you can speak.
Ẹ seriously, seriously, ẹ kú iṣẹ́ gidigidi takuntakun. Ṣe rí wọn ní gẹ́gẹ́ bí tó tó sí bí òwe ẹ̀yà àgbà wa. Ọ̀rọ̀ ọlọ́gbọ́n báyìí ó máa ń jọra ni. Ṣẹlẹ̀ wá rí Nàìjíríà tàwa yìí. To be sincere, tábà ní tanra wa jẹ. Number one, tábà ní ààrẹ dì láti lọ. Àwa ń sìn ruggedity yẹn jẹ́ ká sì tún máa forítì forítì. Àwọn ọmọ tá a tún bí kalẹ̀ ń sìn. Ǹjẹ́ ṣé wọ́n lè endure pẹ̀lú nǹkan tí à ń tó ń ṣẹlẹ̀ Nàìjíríà yìí? And gbogbo àwọn country tẹ̀ fi ń wé Nàìjíríà yìí kò jọra wọn sà. Because Nàìjíríà ilẹ̀ tí máa rí ẹni tí ó ṣe agricultural tí wọ́n máa gbé lọ tó máa lọ ṣe, bóyá yóò lọ máa ṣiṣẹ́ ní hospital. Ẹlòmíì sef yóò kàn rí di biology, I don't know, wọ́n á ní kó lọ máa ṣiṣẹ́ ní bank. Ṣe rí i pé wọ́n kàn ń lo connection pé okay o, àwọn ọmọ wa lélẹ̀, àwọn ọmọ wa lélẹ̀, bóyá wọ́n capable or wọ́n capable. And second thing, àwọn people yìí, wọ́n kàn orí table yẹn, wọ́n kàn yí ipò ni, wọ́n jẹ́ kó lọ, wọ́n ti mú wa slave, wọ́n ti sọ wá di ẹrú. And kíní kan, tẹ́ bá study àwọn leader wa ní Nàìjíríà yìí, wọ́n ń fọ́n òsì sí country yìí, wọ́n fẹ́ kí á lówó lẹ́àzùn pé bóyá ìwà òkè káàzùn pé bóyá bíi 10 million, 20 million lákàntì tí gbogbo èèyàn rí báyẹn báyẹn lọ voluntarily, àmì tó capable láti lè ṣe government yìí wípé ẹ jẹ́ ká lọ lágbájá, ó wà capable. And wọ́n àdẹ fẹ́ kẹ́ni wá kó because ọ̀gbẹ́ tá a bá ti yó àtijọ́ ẹ̀dẹ́gbẹ́ nìyẹn.
Nǹkan tó ń fẹ́ ni pé ìgbà tẹ́lẹ̀ṣẹ̀ ń bọ̀ ń sìn bí kan wọ àdúgbò kan ká máa ṣe bàbò bàbò, ẹni tẹ́bí bá dẹ̀ pa náà ló máa ṣe bàbò. Bẹ́ẹ̀ni tí account ẹ̀ bá ń mí tó mọ̀ pé jíjẹ mímu ìrọ̀rùn ni, báwo ló ṣe fẹ́ máa ṣe bàbò fẹ́ nìkan rákàdédé?
Wọ́n ti fi pa wá dáadáa.
Ṣé tá a bá dẹ̀ sọ pé one thing is that àwọn èèyàn already, ẹ wo bẹ́ẹ̀ ṣe, ok, bẹ́ẹ̀ ṣe ń ṣe program ń sìn, tá a bá rí ẹlòmíì náà tó dìde pé, "Okay, let's go, it's time to achieve our aims," pé ká jọ lọ, wọ́n á wá target ẹni tó ń lead wọn yẹn. Wọ́n á wò pé kí la lè ṣe pẹ̀lú ọ̀rẹ́ ni, wọ́n á lọ invite ẹ̀, wọ́n á ní ẹ jẹ́ ká gbowó fẹ́ nìyí. Wọ́n lè fẹ́ ni ẹ sí position kan pé wò ó máa bọ̀. Mo fi àṣírí, mo bo àṣírí state kan wà ní ọ̀dọ̀ wa nígbà tó súnmọ́ wa bí àwọn Àfọ̀njá, ẹ̀jẹ̀ sọ báyẹn lówelówe tí wọ́n bá ẹnìkan tó jẹ́ bí godfather kan nígbà kan, wọ́n sì fẹ́ jẹ́ godfather, ó bọ́ mọ́ lọ́wọ́ ni.
Ó yé mi.
Tó bá ti rí pé ládùúgbò kan tí ò sí lára party wọn, tán rí pé àwọn dárúkọ ẹni tó ti make names, ẹni ẹ ti create awareness, yóò wò pé ẹni yìí máa yí wa ládùúgbò dànù, wọn á náwó gan, wọn á fi jẹ post kan lọ́dọ̀ wọn. Ṣe ara àwọn people yìí, tá a bá gbára wa báyìí, àwa sì tún strong enough. There is many of us tó jẹ́ pé village láti wà láti brought wa up. Gbogbo àwọn yẹn sì ta ló fẹ́ lọ sí oko mọ́? Gbogbo wàhálà tó ṣe ń ṣẹlẹ̀ sí ìgboro everybody wà, ara ń dómi ara gbogbo ẹ̀rọ gẹ́dí tí ẹ̀ pàṣẹ ń kọlẹ̀ because kò sẹ́ni tó lẹ́mìí wàhálà. Àwọn ọmọ tá a ṣe ń bí these days, ọmọ náà sì làwà bọ̀, a sì tún gbé lóko, a sì lè enjoy with many things. Tọ́lọ́ bá ràn wá lọ́wọ́, ẹ̀kan lọ́wọ́ kí n kó àgbẹ̀ṣẹ́ wa ń pè ẹni tó bá máa yẹ máa yìí to save the future of our kids. Seriously, I really impressed. Ó kàn jẹ́ pé there are some people tó jẹ́ pé ó pọ̀, á pọ̀ gan, àwọn tó mọ̀ pé country tá a wà yìí, location 419, gẹ́gẹ́ bí ọ̀gá wa kan tó máa sọ ní location 419, gbogbo wa la mọ̀ pé what that do is not right. Ẹ̀rù gan bá wa because ẹ mọ̀ pé okay, ẹ wọ àwọn èèyàn sìn. I have a friend, ó ní ní bank àwọn, ó ní ní everyday àwọn ń tà more than 30 visa every day. People are going out of the country. Tẹ́ bá lẹ gbìyànjú, ẹsẹ̀ ẹ̀ ń gbàdúrà every time, ẹ gbìyànjú, ẹ ní change níwọ̀nba, ẹ tún máa bẹ̀rù pé the kidnapper here and here. Kò sí fọkànbalẹ̀, kò sí fọkànbalẹ̀. If at all, okay, àwọn òyìnbó tí ó bá ń ṣe àwọn òyìnbó tó ràn wá lọ́wọ́, okay, ṣé bí fóònù ni mo mú nínú yàrá mi sí tá dẹ̀ ń sọ̀rọ̀ direct everybody. If I want to open my picture now, people will be seeing me that I'm here. Ṣé ara àwọn people yìí, wọ́n máa parọ́ ni pé àwọn ìlú àwọn Nàìjíríà ń gbádùn gbogbo àwọn kan tó expose wọn ni. Ẹ mọ iye time tó fi ti kí lórúkọ ẹ, Twitter gbà tó mọ̀ pé ó tètè máa ń boost, máa ń go viral. Ṣe rí Ọlọ́run náà la máa bẹ̀, but gbogbo nǹkan náà it still need action. People, ṣe rí àwọn gbogbo wa táwa Nàìjíríà yìí, nílẹ̀ Yorùbá yìí, gbogbo alamòótọ́ gbogbo, kódà kò fẹ́ sí ilé kan àfàwọn tó wà níjọba yẹn tán ń rí owó yẹn mú tán fẹ́ hàn ó pé tí a bá gba ilẹ̀ Yorùbá ń sìn, ipò wo lẹ fẹ́ tó àwọn sí? Ọ̀rọ̀ mi yẹn sà, ẹni tó ti ń gba, tó ti ń mọ bá ṣe ẹ̀bẹ́sì owó yẹn, wọ́n mọ̀ pé àwọn gan káráàzù kan kú, ọmọ gan ò safe because gbogbo orú nǹkan yìí, oró burúkú náà yàn kalẹ̀. But torí nǹkan tán ń rí yẹn ló jẹ́ káwọn náà lè come out. Everybody náà wò pé àti mo bá ní kí n jáde o, pé èmi náà join Yorùbá Nation kìíní kan, ọ̀gá mi kò ní fẹ́ gbéṣẹ́ fún mi mọ́. Most of us gan nínú status wa, àmọ́ many things tá à ń rí online tó jẹ́ pé bí Yorùbá Nation rally tó ń ṣe all over the kínní, a lè gbé sí status wa, máa wò pé eléyìí ò bá ti wá ṣe mọ́ o, àwọn ní party gbá party gbogbo kan yẹn tábà dẹ̀ end rẹ̀ and mo dẹ̀ kọ́ lọ ẹnìkan náà Ọlọ́run máa lò gbogbo àyàn tó kọjá òkè. People àyẹ̀ wọ́n dé bíbá ẹ̀sìn tó wáyé pé live òyìnbó kan ló kàn ń ṣe rárá, tó kàn ń ṣe bóyá ó ń dín dómi, ó ń dín gbogbo àwọn just food. Màá ti rí, I have just 15 viewer now. Ẹ máa ti rí, ẹ ti máa rí bí 3,000, 5,000 people watching the live, and what they are doing there is it make no any sense because nǹkan tó ń sọ yẹn, wọ́n dín adìẹ.
Tó fẹ́ add sí life wa.
Ok, wọ́n dín ẹyà àtàdìẹ, wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣe àwọ̀. Ṣé àwárí yẹn ṣe bíbá tábàlà fẹ́ fi hot place ṣe gan, iná ó lọ, iná máa lọ. Tó bá tó jẹ́ chicken jù, àwọn ìyá gan ẹ ló ṣàánú ni.
Wọ́n á tún pariwo pé "Ah, bàbá yìí gbádùn gan o."
Country wa yìí. Ah, ah. Tẹ bá wo fíìmù, tẹ bá wo kinní kan, mi mọ̀ bóyá àwọn olórí yẹn wọ́n ti ìmùlẹ̀ ni wọ́n, àfi ká gbára lọ́wọ́ wọn.
Ìmùlẹ̀ ní.
Tẹ bá wo fíìmù ibi tó bá ti dùn, tẹ ti fẹ́ sọ pé kí ló máa ṣẹlẹ̀ bá táyà yìí lòkè bẹ̀ níná ti máa lọ, ẹ máa wọ́ṣẹ̀. Tí bọ́ọ̀ bá fẹ́ gò, tẹ bá wo live, bóyá ẹ wo bọ́ọ̀, ìgbà yẹn níná máa lọ. Tẹ bá rí pé kinní kan fẹ́ ṣẹlẹ̀, wọ́n lọ jẹ́ ká gbádùn pẹ́. That means pé wọ́n kàn fi kinní yẹn, wọ́n fi ra egungun ẹran ni, wọ́n kàn fi yí wa lẹ́nu báyìí, wọ́n fi yí wa lẹ́nu, gbóòórùn ẹ̀ wò, gbóòórùn ẹ̀ wò, wọn ní já taste àkàn gbóòórùn rẹ̀ ni. Òórùn bá gíná fún wa, wọn fún wa ní ọbẹ̀ bẹ̀ jẹ́. Olówó ọmọ tálákà wa fi òórùn ọbẹ̀ olówó wọn jẹ́ kọ́.
Àbí?
Ẹ dákun, tó wá dàbí ká jẹ vitamin tó wà bẹ́ẹ̀ tó Ọlọ́run ló máa gbà wá bọ̀ àwa gangan. If there's many of my friends, gbogbo àwọn tájọ máa ń sọ̀rọ̀, gbogbo wọn kàn lè máa Ẹ̀hẹ̀, kó má wọ́n ṣe bójúbójú, àwọn yóò fẹ́ open up, but we are ready. But mo mọ̀ pé tọ́lọ̀ báyìí sọ pásìkò tó gẹ́gẹ́ bá bàbá Awólọ́wọ̀ sì sọ, mo sì tún gbàgbọ́ nínú Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ pé tó wáyé pé ìfẹ́ Ọlọ́run náà tún ni, mo dẹ̀ mọ̀ pé ìfẹ́ Ọlọ́run ni, agbára Ọlọ́run yóò wá sí ìmúṣẹ.
Ìfẹ́ Ọlọ́run ló máa ṣe.
That's just my own
Àti àwa ẹ nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé, brother mi, Ọlọ́run fúnra rẹ̀, tá a bá fojú wò dáadáa, a rí i pé Ọlọ́run ti fún wa ní sign pé àkókò yìí, ẹ dìde kẹjà, màá dẹ̀ tì yín lẹ́yìn. It is there, a ti rí. But the only issue is that ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ìgbésẹ̀ tó yẹ káwọn ọmọ Yorùbá gbé la gbé. Tó bá yẹ ká gbé ìgbésẹ̀ yẹn ni, ó ṣeé ṣe kó jẹ́ wípé by now a ti máa mọ bí tá a máa bá ìrìn àjò yẹn dé. Èmi gbàgbọ́ pé Ọlọ́run ti gbà fún wa, Ọlọ́run ti fàṣẹ sí i. Láti ìbẹ̀rẹ̀ wá lọ́lọ́run fúnra ẹ̀ ti sọ pé orílẹ̀-èdè yìí o, Yorùbá yìí o, orílẹ̀-èdè kan ni. Yorùbá orílẹ̀-èdè kan ni. Ìgbò orílẹ̀-èdè kan ni. Orí ilẹ̀ èdè kan, very clean. Tẹ bá lọ wo dictionary, tẹ lọ wo ìtumọ̀ nation bẹ́ẹ̀, ẹ rí nǹkan kọ síbẹ̀, ó define ẹ̀ very plain and clear: a group or set of people with the same history, the same culture, and the same within the same environment. Ẹ lọ wo ní dictionary, ó wà ńbẹ̀. The same environment làwọn ọmọ Yorùbá wà. The same history ní gbogbo wa jọ ní, gbogbo wa la ní nǹkan ṣe pẹ̀lú Ifẹ̀. Same history. Gbogbo wa la jẹ ní òun kan ṣoṣo. Ẹ̀yin tẹ́ ń bá mi sọ̀rọ̀ sí, ẹ̀ ń gbọ́n tí mò ń sọ. Yorùbá lẹ̀ ń sọ, Yorùbá ni mò ń sọ. Tó bá lẹ̀ wèmí àtẹ̀yìn dáadáa, à ń sọ ọmọ ìlú kan. But Yorùbá lẹ̀ ń sọ, Yorùbá ni mò ń sọ, mo dẹ̀ ń gbọ́. Majority àwọn tó ń wò mí, Yorùbá ni wọ́n. Ìtorí pé wọ́n gbọ́ tí mò ń sọ ló ṣe dúró tó ṣe lè máa sọ. We have one language, one culture. Wọn ò nídìí tí bá kúrò nílùú mi ní Àkókó, tí mo gba Abẹ́òkúta lọ, wọn ò nídìí láti sọ fún mi tí bá rí eégún kí n tó mọ̀ pé eégún nìyí. Àṣà ni. Yorùbá ti mọ̀ pé bí eégún ṣe ń múra rèé. Tí má dẹ̀ ní àwọn aláwo, wọn ò nídìí láti sọ fún mi kí n tó mọ̀ pé àwọn aláwo rèé, torí àwa ti rí kọ́ nínú ẹ̀kọ́, a dẹ̀ ń rí wọn wò pé nínú àṣà Yorùbá, bí babaláwo ṣe ń múra rèé, á ti mọ̀. So Ọlọ́run fúnra ẹ̀ ti grant wa lórílẹ̀‐èdè, àwa la gbé ìgbésẹ̀ tó yẹ ká gbé tẹ́lẹ̀. Ó mo ṣe ń tẹnu mọ́ pé àwa la sọ pé ohun tọ́lọ́run ṣe fún wa kò tó, àbí àfẹ́ yẹn kò dùn, eléyìí tá a fẹ́ jẹ gangan nìyí. Ẹ tá a wá ń jẹ yẹn gangan náà ń pè ní ìyà, òun là ń jẹ. Ìyẹn lèmi wá nà píù sí gbogbo ọmọ Yorùbá sí pé èyí tẹ́ jẹ nínú ìyà ti tó, ẹ stop ẹ, ẹ má jẹ ìyà mọ́. Ọlọ́run ti ṣètò àwọn oúnjẹ amárajọ̀lọ̀, oúnjẹ amáradán, ó ti ṣètò ẹ̀ fún ìran Yorùbá tó yẹ ká jẹ kí ìyà má jẹ wá, kébi má pa wá. Brother mi Ọlá sọtì life, Adé Ọpẹ́yẹmí, máa advice ẹ má tí ì lọ, ẹjọ́ ẹ kàn fún wa níṣẹ́jú díẹ̀ sí.
Yes.
Ẹ jẹ́ kí Mr. Ọlá sọ̀rọ̀ so that ká lè round up ẹ̀ síbì kan.
All right.
Mr. Ọlá such is
All right, sir.
Ẹ kálẹ́ o bàbá, èmi ti máa ń gbádùn yín gan látòrí kí lórúkọ ẹ̀, YouTube, máa ń gbádùn yín dáadáa bẹ́ẹ̀ ṣe fi ẹ mọ̀ nǹkan tí mo kàn fẹ́ sọ.
Ẹ ṣe. Oh, ẹ ṣe, mo dúpẹ́, ẹ ṣe.
Ẹ mọ̀ nǹkan tí mo kàn fẹ́ sọ.
Ok.
Ẹ sà, ìlú yìí ó ti dé bóyá fẹ́ rí. Èmi like olóyè Sunday Igboho gan, ó ti yé yín. Bọ̀ nǹkan ẹ̀kan tó kù tí wọ́n ń ṣe fún mi sí tó ń bí mi inú gan jù, òun ni pé tí wọ́n bá ti mọ̀ pé àwọn ti fẹ́ ká ṣe rally, ó ti yé yín, kí olóyè Sunday Igboho síwájú, àwọn tó fẹ́ tẹ̀lé wọn pọ̀ gan. A ti mọ̀ pé ìjọ tá a fẹ́ jáde yìí o, a ti mọ̀ pé a fẹ́ gbalẹ̀ wa ni, wọn ò lè pa gbogbo wa tán. Ẹ ti understand sí? Ọ̀tọ̀ ni pé kí wọ́n wà níbì kan, kí wọ́n máa sọ pé kí wọ́n kan lọ bì kan bí ẹni pé wọ́n fi hàn rúbọ àbí kankan bẹ́ẹ̀ ni. Tó bá ti mọ̀ pé a ti fẹ́ gbà kínní yìí, kí wọ́n síwájú ká dẹ̀ rán wọn èèyàn ńlá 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 kan, wọ́n síwájú ká tẹ̀lé wọn. Àwọn tó ń sọ rubbish, tó ń sọ jargons lẹ́nu, wọn lè máa sọ jargons jáde lẹ́nu. Tí ó ti yé yín sìn, nǹkan tí mo kọ́kọ́ rí sí ọ̀rọ̀ yẹn nìyẹn.
Ẹ ṣe. Màá dá yín lóhùn ibẹ̀ yẹn ní kíákíá, ìdí tí olóyè òfin ní tí ì jáde. Ṣé ẹ rí ìjà tá a fẹ́ jà yìí?
Tí ẹ dẹ̀ gbàgbọ́ nínú ẹ̀, bọ̀dá mi Ọlá Such is Life, ẹ believe ipò yẹ ká jà á. Brother mi Adé Ọpẹ́yẹmí gbàgbọ́ ipò yẹ ká jà á.
Tá a bá jà á lè survive Nàìjíríà yìí.
Ọmọlúkà gbàgbọ́. That is it. Tá a bá jà á, à ní survive.
A lè survive. Nǹkan tá a dẹ̀ ń wá ní báyìí wáyé tó máa ṣíwájú là ń wá.
Gbogbo wa la gbàgbọ́ ipò yẹ ká jà. Now, kíní kan wà tí ọ̀pọ̀lọpọ̀ wa tá a understand. Ṣé ẹ rí àwọn tó mú wa lẹ́rú yìí tá a la fẹ́ jáde bá a bá ṣe pọ̀ mọ́, kì í ṣe àwọn nìkan náà ń bá wa jà. The power behind the so-called Nigeria, àwọn world power ni. Ṣé ẹ rí Nàìjíríà, àwọn tó ń pè ní Nàìjíríà kì í ṣe Ìgbò, kì í dẹ̀ ṣe Yorùbá. Gbogbo wa la mọ̀, torí gbogbo àwọn nǹkan tó dáa nínú Nàìjíríà, ó láwọn tó kó dání. Àwọn yẹn gangan ní Nàìjíríà. Tabadẹ ń sọ ti yé eyín, à ń sọ̀rọ̀ àwọn northerners. Tabadẹ tún sọ̀rọ̀ àwọn northerners, à tún sọ̀rọ̀ àwọn core Fulanis. Àwọn gangan ni wọ́n kó Nàìjíríà dání. Now, ẹ wá gbọ́ o. Ṣé wá láwọn táwa ń sọ yìí, àwọn tí so called darandaran darandaran yìí, wọ́n ní alátìlẹ́yìn. Àwọn tó dẹ̀ tì wọ́n lẹ́yìn yẹn, wọ́n rí nǹkan, ó ní àǹfààní tí wọ́n ń jẹ ní ilẹ̀ Yorùbá, nínú Nàìjíríà, tí wọn ò fẹ́ kó bọ́ mọ́ wọn lẹ́nu. Ṣé rí, òun ló ṣe ń dùn mí fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá tí wọn ò la ojú wọn kọ́wọn fúnra wọn rí n tó ń ṣẹlẹ̀. Ìjà yóò ń ṣe ìjà ẹnu, ó dàbí ìjà èèrà àti erin. Òun ni ìjà tá à ń jà yìí o. Èèrà àti erin ló fẹ́ jà. Tí èèrà tó bá fẹ́ kojú erin, ó lè kojú ẹ̀. Ìdí tó lè fi kojú erin òun ni wípé ìwọ̀nba àwọn èèrà tó bá fẹ́ jọ ṣiṣẹ́ òun, wọ́n á jọ dúró lóṣùṣù ọwọ̀, wọ́n á jọ pinnu. Tí èèrà kan ṣoṣo bá jáde tó lóun fẹ́ lọ kojú erin, erin ò tiẹ̀ ní mọ ibi tó wọ̀, kò tiẹ̀ ní rí, kò tiẹ̀ ní mọ̀ lára. Bó wọ imú erin, ó lọ nìyẹn. Bó rìn ẹ̀yìn ẹ̀, ó lọ nìyẹn. Bọ̀ tó bá kóra wọn jọ in bulk, tó bá gun erin tó tó láìní tó ṣe máa ń tó, tó bá kó sí nímú tibí, tó kó sí ní tibí, tí èèrà bíi 500 wọ bí, tí bíi 300 wọ bí, tí thousands wọ etí, tó jọ kó wọ gbogbo ẹ̀, erin yẹn máa lose, ó máa lose gbogbo everything tó yẹ kó fi ṣayé instantly. Ó lè wó lulẹ̀ gbáà, kó dẹ̀ kú. Strategy ni o, wọ́n lu ọpọlọ wọn ni o. Now, ọ̀rọ̀ yẹn òun lọ̀rọ̀ àwa Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Àwa àti Nàìjíríà, tá a bá plan dáadáa, tá a bá la fẹ́ fèsì Nàìjíríà, á kàn máa tẹ̀ wá ni. Òun ni gbogbo ilé ìdarí tí àwọn kan jáde tí wọ́n dẹ̀ yìnbọn, tí wọ́n dẹ̀ pààyàn bó ṣe wù wọ́n. Ìdí ni wípé plan wa ò tó. Àwọn tẹ́ fẹ́ dojú ìjà kọ, erin ni wọ́n, èèrà làwa. Those people, they have the backup of àwọn Bìrìtìkó. Wọ́n ní àtìlẹ́yìn Bìrìtìkó. Anything tó bá ṣẹlẹ̀ níbí, Nàìjíríà máa ṣe gbé ni. Ṣé wọn pààyàn ní EndSARS ni? Kí ni àgbáyé ṣe sí? Kí ni UK ṣe sí? Kí ni US ṣe sí? Wọn ò ní dáhùn. Ìdí ni wípé tó bá gbé ìgbésẹ̀ kankan, ó máa ba nǹkan jẹ níbí, ó máa bàjẹ́.
Bàbá, bàbá.
Ó máa bàjẹ́.
Hello.
Ìdí ni ẹ̀rù jẹ́ pé ẹ jẹ́ kí n land náà, máa fún yín láyè kẹ́ sọ̀rọ̀.
Ẹ má
Ìdí tó fi jẹ́ pé Sunday Ìgbòho nìkan ò lè dá iṣẹ́ yẹn ṣe, Bàbá Akíntóyè nìkan ò lè dá iṣẹ́ yẹn ṣe, gbogbo ọmọ Yorùbá gbọ́dọ̀ finú konú láti ṣiṣẹ́ yẹn ni. Fífinú konú, fífi ìmọ̀ ṣọ̀kan yẹn, òun ni ò tí ì sí lásìkò yìí tẹ́ fi rí bẹ́ẹ̀ ni kó dàbẹ́ ni pé kò jọjú. Sunday Ìgbòho, gbogbo àgbáyé ló mọ̀ pé human rights activist ni. Ó ń jà fún ẹ̀tọ́ àwọn ènìyàn ni, ẹ̀tọ́ àwọn mẹ̀kúnnù, àwọn tí ò lè sọ̀rọ̀. Ó ń gba ọ̀rọ̀ sọ fún wọn, fún gbogbo àgbáńlá ayé pé ìyà ń jẹ wá. Èyí tí Sunday Ìgbòho ń ṣe nìyẹn, but kò kan Nàìjíríà. Tó bá jáde, tó bá discover pé àyè wà fáwọn láti mú wọn, á mú wọn, á pa á. Tó bá dẹ̀ pa á, kò sí ní tátibẹ̀ jáde, kò sí ní tí àtibẹ̀ jáde ni mo sọ fún yín. Nàìjíríà la pè àpagbé ni.
Tí ò sí kankan, ẹ tó bá pa wọ́n pa nìyẹn. Kò sẹ́ni táyẹ̀ wọn lọ́wọ́ wa, fọlọ́run ọba nìkan ló lè kó èrè wọn. So ìdí tèmi fi sọ fún yín nìyẹn pé tá bá ní kí Sunday jáde, ṣe bóun sì ń sọ̀rọ̀ fún wa báyìí, àwọn kan wà lẹ́yìn tó yẹ ká máa sọ̀rọ̀ náà bí Sunday ṣe ń sọ̀rọ̀, tí wọ́n kọ̀ tí wọn ò tí ì sọ. Ìyẹn làwa ṣe gbérú àwọn ètò yìí kalẹ̀, ká lè ṣí wọn níyè pé ẹ wá, kò yẹ kí ìyà jẹ wá, kò yẹ ká jẹ ìyà mọ́. Ẹ wo tọ́lọ́run ṣe. Lágbára Ọlọ́run, lè tọ́la tàbọ̀túnla, màá tún wá sórí ètò. Mo ní list yẹn, ó kún ọwọ́ mi rẹpẹtẹ. Àwọn ọrọ̀, àwọn nǹkan àlùmọ́nì, àwọn ọ̀nà tí Ọlọ́run fi ṣe ìkẹ́ Yorùbá tó jẹ́ pé tẹ́ bá compare ẹ̀ together pẹ̀lú bíi ti Amẹ́ríkà, a máa fẹ̀gbẹ́ kanra ni. Ṣé you understand, brother mi? So ẹ má blame Ìgbòho tí ò bá tí ì jáde. Kì í ṣe pé kò wú, ṣùgbọ́n Yorùbá ní mọ̀jà mọ̀sá là ń máa kíkanjú. Mọ̀jà mọ̀sá òun lèèyàn fi ń jagun téèyàn ń borí ogun. So ẹ bá ẹ sọ nǹkan tẹ́ fẹ́ sọ so that kí Mr. Adéọpẹ́yẹmí káwọn náà sọ sí.
Ẹ mọ̀ kọ́ tí mi fẹ́ sọ sà.
Yeah, okay.
Tí wọ́n bá ti mọ̀ pé Sunday Igboho ò tí ì ready ṣẹ́fìtì àti ready láti fẹ́ gba kínní nìyẹn, ẹ má kọ́kọ́ máa waste ẹ̀mí ẹ̀wọ̀n, kọ́ má kọ́ máa fẹ̀mí àwọn èèyàn ṣòfò, kọ́ má kọ́ máa fẹ̀mí àwọn èèyàn tàfàlà bí kọ́ máa lọ ṣe rally, torí gbogbo àwọn ìjọba ìlú olórí burúkú ni wọ́n. Tó ti yé yín sìn, wọn ò ní ẹ̀mí èèyàn kankan lójú rárá. Tí wọ́n bá ti mọ̀ pé wọ́n ti ready pàtí fẹ́ lọ gba kínní, kí anybody tú yá, kí anybody tú jáde, kan tú síta, kí anybody dẹ̀ jáde ká lọ ṣe everything. Gbogbo tí wọ́n sọ pé káwọn kan lọ lọ́jọ́ ta, káwọn kan lọ ní kínní, wọ́n kàn ń waste ẹ̀mí èèyàn dànù ni. Tẹ́wọ́n dẹ̀ ti mọ̀ pé wọ́n ti ready láti fẹ́ jáde ṣe everything, kọ́ jẹ́ kí anybody wà lórí ọwọ́ ẹ̀, torí àwọn Yorùbá tẹ́nibọ̀ tó ń gbèjà tí Sunday Igboho ń gbèjà náà ṣe everything, olórí burúkú ló pọ̀ jù náà. Àwa Yorùbá gbẹ wa náà, ṣé wọn balẹ̀ Yorùbá máa sọ pé wọn ṣé wọn máa sọ?
Èmi ò sí lára wọn ṣá o.
Èmi náà sí lára wọn, ó ti yẹ yín sí bọ́. Ṣé wọn balẹ̀ Yorùbá yìí, ṣé wọn máa sọ pé wọn ò rí kan tó ń ṣẹlẹ̀ láti jọjọ́ yìí ni? Nísìnyí báyìí sìn, àwa tá a jẹ́ tálíkà báyìí sìn, àwa nìkan lòfin mú Nàìjíríà. Tálíkà, òfin ò mú olówó rárá. Owó tuntun jáde báyìí sìn, wọ́n ti ná bílíọ̀n, wọ́n ti ná síbíọ̀n, wọ́n ti ná bank, wọ́n ti ná fóṣèlú ṣẹ́bìtì. Àmì tí ìrè owó yẹn sójú báyìí bó ṣe wà débi tí máa ná sọ́wọ́ báyìí. Àdẹ̀wà ń the same Nàìjíríà yìí náà.
Mr. Ọlá.
Ṣé ọ̀dà sáà nísìn, ẹ̀gbọ́n mi?
Mr. Ọlá.
Ẹ sọ̀rọ̀ jàre.
Mo wà pẹ̀lú yín sẹ́, Mo wà pẹ̀lú yín.
Ẹ̀hẹ́n. Ọ̀rọ̀ tẹ́sán yẹn, mo á ní point kékeré kan sà pẹ̀lú tí Chief Olóyè wọ́n ní ọ̀dẹ tó bá mọ̀jà tí ò bá mọ̀ sá, irú wọn mọ̀ ṣe kí ni?
Ló mọ̀.
Irú wọn bógun lọ ní sà. Ṣe rí in the history of Europe, àbí ká sọ pé àwọn warrior, to be sincere, téèyàn bá think deeply, ṣe rí kan tí ò jẹ́ ká mọ iyì Chief Olóyè Sunday Igboho lọ́wọ́lọ́wọ́, òkú làwọn èèyàn máa ń mọ iyì jù, pé ìgbà ayé lágbájá, ìgbà ayé làkàṣègbè, àwọn kan ti jàjà yìí, wọ́n ti bá a lọ. Bàbá Awólọ́wọ̀, àwọn dàlẹ́ ni ṣé bí irú ogun tán gbé, mo believe pé irú ogun tán lọ gbé ká bàbá Chief Olóyè Sunday Igboho nílé pẹ̀lú àwọn tán armor tí wọ́n gbé lọ bẹ̀, mo believe pé mi ò rò pé wọ́n ti gbé lọ lé ẹnìkan rí báyẹn. Ẹ wo àwọn mọ́tò tó wà níbẹ̀ yẹn, ẹ wo àwọn resources yẹn, ẹ bá gbogbo àwọn kan jẹ́, wọ́n tún gbé, ẹ tún gbé àwọn mọ́tò yẹn, ẹ tún ba ọrọ̀ ajé ẹni yẹn jẹ́. Àwọn gan ni ó ti show, àwọn gangan ti fi ara hàn pé terrorist làwọn, wípé gbogbo àpá ìjọba wa àkànṣe sọ pé democracy, gbogbo orúkọ tó yẹ ká máa rò ní ṣẹ́rí ìlú wa ti dàbí ìlú ẹrú, pé ò gbúdọ̀ sọ̀rọ̀, ò gbúdọ̀ gbé. Ṣé wàá rí bí bàbá olóyè Sunday Igboho, Chief Olóyè Sunday Igboho ṣe ń send ohùn láti bẹ̀ yẹn, kákan sí ẹ̀rí nínú àwọn top àwọn èèyàn wa tó ti make ẹ̀ tán kàn jẹ́ ògbóǹtarìgì àbí tán ti fìdí múlẹ̀, káwọn gan kankan máa sọ ọ̀rọ̀ lásán, kákan máa gbọ́ látẹnu wọn, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí dájú wa sọ lẹ́ẹ̀kan pé kankan máa ṣe sọ̀rọ̀, ká sì máa gbọ́ pé wọ́n sọ ọ̀rọ̀ báyìí pé a máa gbá ni o. Ṣe rí, that is just like inspiration. A máa gbá ni o, orílẹ̀-èdè Nàìjíríà wa, orílẹ̀-èdè Yorùbá wa, ilẹ̀ Yorùbá wa máa gbá ni o. Kákan máa gbọ́ àwọn lẹ́yìn ẹnu dúró ibùkún ṣẹ̀ mọ́ wọ́n ní kùsẹ́ ló mórí sáyà. Ṣe rí nǹkan tí Chief Olóyè Sunday Igboho ń ṣe, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nígbà yẹn, bá ṣe lọ bẹ̀yẹn, tá lè yẹn rí bẹ́ẹ̀ ṣe sọ. And mo dẹ̀ ká comment kẹ́nìkan sọ síbẹ̀ pé don't just waste people life, wípé tí olóyè Sunday Igboho bá wá tí irú kọ́lọ̀ jẹ́ kẹ́mi bàbá máa bẹ ọlá pé Chief Sunday Igboho sì tún wà. Ẹwà àwọn dàrúdàpọ̀ táwọn people bá ti rí i pé ẹnìkan ló ń gbọ́ sí lẹ́nu tó Tó gádà tó jẹ́ kí crowd yẹn pọ̀, ẹni yẹn náà máa target.
Yeah, Mr. Fọláyẹmí, ẹ sì ní sùúrù, ẹ mute, máa pè yín sọ̀rọ̀.
Irú Sunday èmi Chief Sunday Igboho Ẹ̀hẹ́n. Irú Chief Sunday Igboho, wọ́n ti fowó lọ bàbá yìí, wọ́n ti fi nǹkan míì lọ torí pé kò gbà á ló jẹ́ kán lọ ní ọgbọ́n burúkú wọn yẹn.
Hello.
That means pé àwọn míì náà ti dìde tán, ti fi owó rẹ̀ kalẹ̀. Ẹ̀yin náà máa pípú iná tó bá ti di pé ẹnìkan náà ń gbọ́ sí lẹ́nu, ṣe rẹ̀ mọ̀ pé irú ẹ̀dá tó lọ ń dá wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni. And ìmọ̀ràn tẹ́ mú wá dá mi ẹ̀ báyìí pé bóyá pé kẹ̀tẹ́ sùn dá ọ̀bọ̀ bọ́ ṣe ń fohùn ránṣẹ́ yẹn, jẹ́ ká máa wò ó. And secondly, ẹ jẹ́ kẹ́lẹ́ṣẹ̀ yìí dé tán, ibẹ̀ á máa mọ nǹkan kan tí ó ṣẹlẹ̀. Even tó mo mọ̀ pọ́lọ́run ti ṣe tán láti yọ wá kúrò, because gbogbo àwọn tó ń gba owó ìgan wọn ru ọjọ́ ọ̀la. Owó tẹ̀ ń gbà tí ò lè ràn yín lọ́wọ́ fún 10 years, tẹ̀ lè fi jẹun fún 5 years, kí ni àwọn wúláriwo tán gbé ẹlòmíì ló fi ń bẹ̀rù bóyá wọ́n fún 5 million, 10 million?
Hello.
Ẹjọ̀ gbà mélòó tọ̀rọ̀ bàbá àlùbáríkà sí àjẹ́ orílẹ̀-èdè tá a wà yìí? Tẹ́ ẹ bá ní 100,000 lọ́wọ́ tẹ́lẹ̀, kódà bẹ́ẹ̀ bá jáde nínú yàrá yẹn sí business. Ìgbà tán máa ń kó rice wọlé kú tọrún, àwọn ìyá mi ó kàn sọ pé ṣó máa ra rice. Ìgbà tán mìta ní 5,000 kìíní kan, yóò ní ṣó máa ra 3,400, pé bàbá kan lọ gbé ọkọ̀ wá, wọ́n á kó bọ̀ sáré mú wá, sáré mú wá.
Wọ́n tiẹ̀ ti bọ́dà wọn ti bọ́dà, àwọn èèyàn wa náà ló dúró níbi bọ́dà yìí.
Ẹ wò, ẹ ṣe bàbá mi Dáúdù, ẹ ní sùúrù fún mi jàre, ẹ ní sùúrù, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Mr.
Mo kàn mo kàn
Dáúdù fẹ́ sọ. Afọláyẹmí, ẹ gbóhùn sókè, dájú.
Ẹ káalẹ́ o.
All right.
Ẹ káalẹ́.
Ẹ ṣé gan, ẹ káàbọ̀.
Yes. Ṣé ẹ rí ọ̀rọ̀ Yorùbá nation tá à ń sọ yìí? Ẹ́ in as much tí ó dùn mọ́ mi nínú pé àwọn èèyàn ò dákẹ́, inú mi máa ń dùn torí pé a dẹ̀ ní dákẹ́. But tí a bá wo àwọn nǹkan tó wà nínú struggle yìí, ó pọ̀. Ibi tí èmi wá believe my, as in believe mi báyìí, mo wọ́n ní pé àwọn àgbà ní pé ẹni ṣe ṣe báyìí ló máa ń dé bá ewúrẹ́ ló fi ń bá ìyá ẹ̀ sùn. Ṣé ẹ rí ọ̀rọ̀ Nàìjíríà yìí, bóyá wọ́n fẹ́ ká lọ àbí wọ́n fẹ́ kí Yorùbá lọ, Nàìjíríà fúnra ara ẹ̀, Nàìjíríà fúnra ara ẹ̀, mo tún sọ lẹ́ẹ̀kan, Nàìjíríà fúnra ara ẹ̀ ló máa fi àǹfààní tí Yorùbá fi lọ.
Ó ti fọ́.
Nàìjíríà fúnra ara ẹ̀ ló máa ṣe. Káwọn èèyàn kàn ní sùúrù.
Fún ní boscap ẹyọ kan yẹn.
Ṣé get? A lè, we cannot build on a faulty foundation, no matter how táwọn olórí, àwọn tó rí jẹ ní because of their selfish interest. Kò sí bọ́n ṣe patch country yìí tó, a sì máa pín ni. Country fúnra ara ẹ̀ gangan ló máa pínra ẹ̀, because tẹ́ ẹ bá wo security, zero ni; economy, zero ni. So indices and the numbers are there. Ẹ jẹ́ ká ní sùúrù, but mi ní ká dákẹ́ o, ká sì máa pariwo. Tó bá wọ́n bá súnyàn kan ògiri, ó máa tọ̀nà abáyànjà. Báwo làwọn àgbà ṣe ń pọ̀wé yẹn? Tá a bá sún Nàìjíríà as a country, tá a bá sún kan ògiri fúnra ara ẹ̀, fúnra ara ẹ̀, Nàìjíríà, àwa tá a wà ń bẹ̀, Nàìjíríà bá wa jà, á dẹ̀ pín. Ṣé ẹ get mi bẹ́ẹ̀? Lóòótọ́, àwọn èèyàn á gbowó, ìyẹn ti wà from time. Tẹ́ bá kó àwọn 100 lẹ̀, bí wọ́n ṣe ẹgbẹ́ kan ní nínú àwọn ẹgbẹ́ yẹn gangan làwọn opponent máa lò láti takò ẹgbẹ́ yẹn. Ìyẹn ti wà. Ẹ̀ka àwọn kan gbàbọ̀dé ní, àwọn kan lọ gbowó ní, àwọn kan lọ ṣe kíní kan, ìyẹn ti wà tipẹ́tipẹ́. Ẹ mọ̀, àwọn ọba tẹ́ ń wò yẹn àtàwọn ìjòyè tẹ́ ń wò yẹn, kò ń ṣe pé kò dùn mọ́ wọn náà nú kí Yorùbá nation kó má ṣẹlẹ̀. Ó dùn mọ́ wọn nú, but unfortunately wọn ò lè sọ̀rọ̀ because most wọn ń bẹ̀rù. Ṣé okay, ọba tó wà lábẹ́ governor tó mọ̀ pé tóun bá sọ̀rọ̀, governor lè yọ òun, sórí yẹn ló máa wá sọ̀rọ̀ ní gbangba? So it's very unfortunate pé all these our traditional rulers, they have become a second class citizen. Wọn lẹ́nu. So bàbá kan pariwo, Ọ̀ọ̀ni kan dákẹ́. Ẹ jẹ́ mọ̀ a lot of business interest tí gbogbo wọn ti ní across this country. Wọ́n máa fẹ́ protect ẹ. Ẹ má jà, ẹ Nàìjíríà ò lè wá, ẹ kinní kan kinní kan.
Of course.
No. Ṣé rí ìbò tó ń bọ̀ yìí, bóyá wọ́n máa dìbò, Bóyá wọn ò ní dìbò. Èmi o, personal opinion mi ni o. Mo máa ń sọ fún àwọn colleague mi pé tí ẹ bá mú Jésù, tẹ́ ẹ dẹ̀ mú Muhammed, tán ní kán wá govern country yìí, òfúùtù fẹ̀tẹ̀ ni, kò ní ṣiṣẹ́. It will not work. Tá a bá tẹ̀ sọ pé a fẹ́ gbé papọ̀ díẹ̀, we want to buy time. Tá a bá ní a fẹ́ gbé papọ̀ over the year, we want to buy time. Ṣé rí ẹni tó bá wọlé ńsìn, bóyá Òbí ni o, bóyá kinní kan ni o, ẹni tó bá wọlé ńsìn, ṣé rí tí ò bá ti lè ṣe restructure yẹn, tí ò dẹ̀ change this 1999 constitution, tí ò bá ti ní ọgbọ́n àti làákàyè láti ṣe fún àǹfààní Yorùbá nation ni, Yorùbá nation will come quick. But tó bá rí eléyìí ṣe díẹ̀, atẹ́gùn díẹ̀ lè fẹ́ sí, ṣe get? Àwọn èèyàn sì lè máa sọ pé kẹ́ jẹ́ ká wò bóyá ó máa ṣiṣẹ́ àbí kò ní ṣiṣẹ́. But mo believe pé kò sí incoming president tó ń bọ̀ tó máa restructure country. Táwọn bá dẹ̀ ti lè restructure country, gbogbo hílàhílo tó wà ńbẹ̀ yìí, ó máa continue ní tó bá yá. Nigeria will break naturally for itself. We should just be patient and be doing our underground work. Yeah, that's just my view, sir.
Ẹ ṣé, thank you so much. Mo dúpẹ́, Mr. Daudu. Mr. Ọlá, kí lẹ fẹ́ sọ sí?
Ẹ jọ̀ọ́, mo ṣì wà lórí queue, èmi náà ní nǹkan tí mo fẹ́ sọ o.
Ẹ jẹ́ kí bàbá tó wà lókè yẹn sọ̀rọ̀ náà sẹ́.
Ó yá, ẹni tó wà lókè, ó yá, sọ̀rọ̀. Kí lorúkọ?
Ẹ kalẹ́.
Ẹ ṣé gan.
Orúkọ mi ni Àjàyí Ọmọkáyọ̀dé, but people no call me K Fresh.
K Fresh, good.
Mo wá láti Abẹ́òkúta. Àti fún àtẹ̀dọ́mí, ọmọ Yorùbá ni mí. Ẹ kí n sọ bẹ́ẹ̀. Ṣe rí nílùú tá a wà yìí, tá a bá sọ pé a fẹ́ gba Yorùbá nation, bàbá, gẹ́gẹ́ bí ẹ̀rẹ̀ tó sọ, mathematics wa ní láti kún. And tá a bá sọ pé a fẹ́ gbà by violent, nǹkan tó máa ṣẹlẹ̀ máa pọ̀ ju nǹkan tá à ń expect lọ, because gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ, ìra láti jẹ́.
Àwọn ò tiẹ̀ gbàdúrà violence.
Láká tó wá sọ pé a fẹ́ jókòó on the round table, àwọn alágbára tó ti di ipò ńláńlá mú lórílẹ̀‐èdè, ṣé wọ́n máa gbà kípò yẹn bọ́ lọ́wọ́ àwọn? Ṣé ẹ má bínú pẹ̀lú mo ṣe ń sọ o, bí mo ṣe yé mi sílẹ̀ mi ṣe ń sọ o. Wọn ò ní gbà kípò yẹn bọ́ lọ́wọ́ àwọn náà. Ṣé wá rí àwọn tó jẹ́ aṣíwájú látòrí àwọn ọba dé orí governor tó fi dórí president, apanijayé ni gbogbo wọn.
Pátápátá.
Sà, wọ́n ṣe wá jẹ́ apanijayé yẹn, wọn ò lè ever gbà
Ẹ máa bá wa love, ẹ máa love, ẹ máa like ẹ, please do like, ẹ hit ẹ, double tap, please. Ẹ máa sọ̀rọ̀ yín.
Wọn ò lè ever gbà kí ọ̀nà táwọn fi ń ríbi jẹ níbi màdàrú yẹn, kọ́nà yẹn wó àbí kó dí. So ńgbà tí àwọn nǹkan yẹn ò bá ti lè ṣẹlẹ̀, táwa sọ pé a fẹ́ gba òmìnira, sà, àwọn raré, àwọn ọmọ ìgboro máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní kí Ọlọ́run má pa múgùn kálágbárí lè máa rí ṣe. Ó dàbí ìgbà tí múgùn fẹ́ gbọ́n nìyẹn, because tí múgùn bá ti gbọ́n, kí lẹ rò pálágbárí fẹ́ jẹ? Ok, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látòrí èmi ló kàn wọ́n fẹ́ débẹ̀ yìí. Ṣé mọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó wà ní abẹ́lẹ̀ ní abẹ́ àtẹ́lẹ̀ ẹsẹ̀ wọn tó jẹ́ pé wọn ò ready láti gbẹ́sẹ̀ kúrò lórí ẹ̀?
Tó tọ́ ni.
Ẹ jẹ́ ká padà sórí bàbá tó jẹ́ pé ó wá láti ìlú tèmi ti wá.
Lẹ́gbàá.
Ṣé mọ̀? Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà, àtúnjọjọ́ máa gbolé kan náà. Ṣáwọn ready láti gbé ohun tó wà látẹ́lẹ̀ ẹsẹ̀ wọn kúrò? Ẹ̀tà, ẹ jẹ́ ká padà sókè lọ́hùn-ún náà. Ṣó ṣeé ṣe? Àmọ́ tí ó bá jẹ́ wípé Ọlọ́run bá fún wa ní inú kan, ohùn kan, èdè kan, làákàyè kan, tá a mọ bá a ṣe lè mú ọ̀kan yẹn kún èjì tó máa padà di ẹ̀rin, tẹ́rin máa di ẹ̀fà. Àkọ́kọ́, a fẹ́ gba Yorùbá nation.
Gbogbo àwọn ọmọ Yorùbá yẹn tá a sọ pé a fẹ́ gba Yorùbá nation yẹn, is there any place tó jẹ́ wípé ó ní bá ṣe ń communicate pẹ̀lú ra wa? Kí ni identity wa? Kí ni aim and objective wa? Fine, a ní aim and objective. Ṣé a wà in support ẹni tó sọ pé ẹni tá a fi ṣaṣíwájú ṣá? Ṣé gbogbo wa la wà in support? Ẹ yọ gágá ọwọ́ kan láàárín ọ̀pọ̀lọpọ̀ ọwọ́. Báwo la ṣe fẹ́ ṣe é? Àmọ́ ohun tèmi fẹ́ ká ṣe leléyìí sà, ẹ má bínú sà. Tó bá jẹ́ pé there is a rule and regulation that tó lè mú wa tá lè follow same line. Ṣé mọ̀ pé iyàrá kótópó ó gba ẹgbẹgbẹ̀rún boys tá a bá fẹ́ra wa dénú?
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ìfẹ́ yẹn ṣó ti ṣó ṣá ti lè ṣá ti work towards it ṣá? Rally tá à ń sọ yìí, ṣé kò ń ṣe pé lára àwa tá a fẹ́ ṣe rally yẹn náà la máa sọ pé ibi báyìí la fẹ́ gbà o, ọ̀nà báyìí la fẹ́ rìn? Ẹ̀ ń gbọ́ mi sà? Tipẹ́tipẹ́ ni ìran ọ̀bàyéjẹ́ ti wà, ṣùgbọ́n òkè àwọn ìjọba tá a sọ pé gbogbo ẹ̀ wọ́n ń da gbogbo ẹ̀rú yìí náà, tó bá jẹ́ pé a ò bá máa parọ́ mọ́ Bible, tá a bá ń parọ́ mọ́ Quran, tó jẹ́ pé à ń sọ wípé Ògún la fẹ́ fi búra, Ṣọ̀pọ̀nná la fẹ́ fi búra, ṣé rúkèrúdò iṣẹ́ rò pé ó máa pọ̀ tó bó ṣe pọ̀ tó yìí ni? Ẹ̀ ń get ọ̀rọ̀ mi sà? So ohun tẹ́mi fẹ́ kí alàgbà Sunday Igboho, tẹ́mi fẹ́ kán ṣe ni pé kán bá wa wo platform tá a lè ṣe, bá ṣe lè rí strategies tá a fẹ́ lò, tá a máa fi work in one voice, one mind and one role, tó jẹ́ pé nǹkan tá à ń fẹ́ yẹn tó lè fi tẹ̀ wá lọ́wọ́, tá la lè so mọ́ lókè lọ́hùn lọ́hùn tí ò ń ṣòkè Nàìjíríà o, òkè lọ́hùn lọ́hùn tí ò ń ṣòkè Nàìjíríà. Ẹ get nǹkan tí mò ń sọ yẹn?
Ó yé mi.
Tí ò àwọn wo la lè so mọ́ láwọn yàrá òkè, yàrá ọ̀tún, yàrá òsì, yàrá wájú, yàrá ẹ̀yìn, tí wọ́n lè sọ pé òkè, ṣé nǹkan tẹ́ ẹ fẹ́ nìyẹn? Because according to constitution, in UN constitution, tí state ẹyọ kan bá fẹ́ dá dúró, òfin fàyè gbà according to UN constitution pé òun ò bá nínú yàrá tá a wà yìí o, room yìí o, mi ò bá room yìí ṣe mọ́, torí pé ìbáṣepọ̀ yẹn kò ní kò rọgbọ o. Ṣe understand? Nínú àti sọ pé ó ń ṣe ẹ̀tọ́ ẹ̀sẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀tọ́ sí òkè yẹn, òfin fàyè gbà. But ṣó ṣé báwo la ṣe lè ṣe, àwọn yàrá wo la lè wọ̀, tá la lè so mọ́, tá la lè dì mú, tá lẹni tá lè fa gbádá ẹ̀, tá lẹni tá lè fa ṣòkòtò ẹ̀, tá lẹni tá lè fa ìró ẹ̀? Ó yá, a fẹ́ dá dúró. Tí àwọn ìrìn yẹn bá lè jẹ́ pé ìrìn tá a lè rí rìn, tá a dẹ̀ rìn, tọ́lọ́run dẹ̀ fún wa rìn, Ọlọ́run tó yọ àwọn ọmọ Israẹli kúrò ní Egypt, mo rò pé ó lè yọ wá, because ìyà yìí pọ̀ o. Ẹni tó wà nínú nation gangan gangan ò rí position mú, wọ́n wá lọ mẹ́nìkan tó wà lókè ọya, tó wà lókè òkun, wọ́n á ní kó wá ṣe position kan. Báwo lẹni tí ò mọ ohun tó ń ṣẹlẹ̀ nínú ìlú máa wá jọba lé ẹ̀wọ̀n ará nílùú nìlú tẹ̀dẹ̀rù kó máa mọ ohun tó yẹ kóun ṣe?
Níbo?
Wọn ò ní mọ̀ ọ́n. And àwọn people yìí, they don't care. Ìlú bámúbámú ni mo yó ni wọ́n ń lù, ijó jàgínníyòdò ni wọ́n ń jó. And for how long are we going to be suffering? For how long? You get? Ẹ má bínú o, ẹ̀yin èèyàn mi o, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú o. So ó wù wá ká gba tá à ń fẹ́ yìí kó tẹ̀ wá lọ́wọ́, àmọ́ báwo la ṣe fẹ́ re-strategize? Báwo la ṣe fẹ́ get nǹkan tá a fẹ́? Tá a bá rà wọn tá a lè so mọ́, tá a lè so mọ́, tá àwọn bàálù tá a lè so mọ́ ìyẹ́ apá wọn tán lè gbé wa fò.
Ẹ ṣé, ẹ ṣé, brother mi. Ọ̀rọ̀ lẹ́sọ̀, brother K Fresh, adúpẹ́ lọ́wọ́ yín. Ẹ Mr. Ọlá, such is life, ẹ bá wa sọ sí a lè máa kásẹ̀ ètò ní àfẹ́ kó pẹ́ jù because we are coming back tomorrow.
Mr. K Fresh, ẹ má bínú o. Ṣé ń gbọ́ mi?
Wọ́n gbọ́ yín, wọ́n gbọ́ yín.
Mo wà pẹ̀lú yín sà.
Ẹ gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ pápátá ló múnú mi dùn, bọ̀ ẹ kọ péré tẹ́ sọ ń bẹ̀ tí ó dùn mọ́ mi nínú jù, ó dẹ̀ dùn mí gan. Kò ń sọ̀rọ̀ já o, mo kàn fẹ́ kẹ́ ẹ fi bí ọ̀rọ̀ eré ni o.
Náà àjọ ń ṣàlàyé ọ̀rọ̀ náà ni, àmàjọ sọ yọ yéra wa náà ni.
Àti ẹ̀jà ọmọ Yorùbá ń gbogbo wa àjà.
Èyí tó dùn mí jù tẹ́ sọ ni ohun tí mi gbà wọlé ni pé ẹni ọmọ agboolé kan náà lẹ́yìn àti bàbá wèrè yẹn. Ṣé ó yẹ kẹ́ máa pè yẹn ní ọmọ agboolé? Ṣé ó yẹ kẹ́ máa pè yẹn ní ọmọ agboolé kan náà pẹ̀lú ẹ̀ ni?
Ẹ ẹ ẹ Yorùbá sọ pé Yorùbá sọ pé ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi ìlẹ̀kẹ̀ sídìí ọmọ
Torí Èmi máa deny yín.
Kábílẹ̀ kẹ́bí tọmọ ẹlòmíì.
ẹlòmíì. Àbí?
Kò ń ṣọ̀wọ́n ilé lówó yẹn bá wí, kò ṣe ọ̀wọ́n ilé. Èmi náà Abẹ́òkúta ni mí bọ̀, èmi ti deny yẹn. Bàbá yẹn ọmọ àlè Abẹ́òkúta ni, ọmọ àlè, typical ọmọ àlè Abẹ́òkúta ni, èmi ti deny yẹn. Ọmọ Ẹ̀gbá lèmi náà.
Bàbá bàbá wa ni wọ́n o. Bàbá wa ni wọ́n, ẹ má ṣe pé fún wọn bí o, ẹ dákun o.
Ṣẹ́rí nǹkan tẹ́mi kàn fẹ́ sọ ni, ṣẹ́rí nǹkan tẹ́mi kàn fẹ́ sọ ni pé
Bàbá wa ni wọ́n. Kò dẹ̀ sẹ́ni tọ́wọ́ wọn lè lò.
Bẹ́ẹ̀ ni.
Ẹ sọ ẹ má ṣe pé o.
Ṣẹ́rí nǹkan tẹ́mi kàn fẹ́ sọ ni pé ẹ wo, kọ́lọ́ ń ṣàánú wa. Ìlú yìí ti di ìlú yìí ti di, ó ti di gbọ́n mi sí òtó.
Àmì àjọ.
Nǹkan tẹ́mi kàn believe bí mi ṣe wà ni pé tí a bá jà, a lè gbára wa lọ́wọ́ àwọn people yìí. Ẹ tá a bá jà, ẹni tó máa kú máa kú, ẹni tó máa kú máa kú. Àwọn people yóò ready láti kó wọn fẹ́ gbọ́n kankan tá à ń sọ rárá rárá rárá.
Àmọ́ gbogbo wa kọ́ la wá dira.
Gbogbo ẹni tí Ẹ bọ́n mi, àwọn tó dira ló máa kọ́ wọn tí ò dira.
Ah, bàbá bàbá Bàbá, tá a bá ní ká wá sọ bẹ́ẹ̀, tá a
Nǹkan tó ń pè lógun nìyẹn, àwọn tó dira ló máa kọ́ wọn tí ò dira. Mo wà pẹ̀lú ẹ̀gbọ́n mi.
Ṣé ẹ rí ẹni sùúrù ẹni sùúrù
bá wá ní ká sọ bẹ́ẹ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ erin ló máa tèrà pa.
Ẹni sùúrù.
Ah,
Ẹ gbọ́ mi, ṣé ẹ rí ọ̀rọ̀ yẹn, n tí Mr. Ọlá ń sọ àti n tí Mr. Kfresh ń sọ, ó yé mi, but kíní kan ni mo fẹ́ ká understand. Tí èèyàn, mo ti fi pa òwe lẹ́ẹ̀kan pé tí èèrà tó bá fẹ́ bá erin ja ìjàkadì, ó máa nídìí láti múra dáadáa.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Tí ò bá múra, wọ́n máa tẹ èèrà pa ni o. Àwa ìran Yorùbá, àwa ò fẹ́ ogun, a fẹ́ ìjà.
Bàbá
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n àwọn ìgbésẹ̀ tó yẹ ká gbé tí ò fi ní sí ogun, tí ò fi ní sí ìjà, lára ẹ̀ làwọn rally tá à ń ṣe wọ̀nyẹn, I mean the protest tá à ń ṣe kiri, ara ẹ̀ ni o.
Sorry. Bọ́ wọ́n wá ń pa lára àwọn yẹn wà.
Ẹ ní sùúrù, lára òfin àgbáyé, ó fàyè gba peaceful protest.
Protest, yes.
Tẹ́ ẹ bá wo pípa tó ń sọ yìí, Èkó náà ti ń pààyàn. Aṣáṣe rally lọ́yọ̀ọ́, ṣé wọ́n pààyàn ni? Àṣẹ lọ́ṣogbo, wọn ò pààyàn kankan. Wọ́n ṣe lẹ́kìtì, ewúrẹ́ òkú àbálẹ̀ ìta pàjẹ́ tá a sun jẹ. Wọ́n lè ṣe lóńdó, kò sí kankan tó sọ ọmọ anybody o. Èkó nìkan Èkó nìkan ni wọ́n ti pààyàn lẹ́ẹ̀kínní, lẹ́ẹ̀kejì.
Wọ́n pààyàn lẹ́kọ̀ọ́.
Ìtọ́ dẹ̀ fà á, ó yé gbogbo wa.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo àgbáyé ló mọ̀ yìí pé Èkó ni ìkòkò ọbẹ̀ Nàìjíríà. Tá bá sọ pé Nàìjíríà, wọ́n sọ pé ilẹ̀ Yorùbá. Tá bá dẹ̀ tún sọ pé ilẹ̀ Yorùbá, wọ́n á máa sọ̀rọ̀ Èkó.
Ní Èkó. Bẹ́ẹ̀ ni.
Wọ́n máa sọ̀rọ̀ Èkó. So tá a bá fi lè achieve rally ní Èkó yẹn, àti fọ́ ìkòkò ọbẹ̀ wọn ni o. Ìdí tó ṣe ń lo gbogbo agbára láti rí i pé a succeed láti ṣe rally lẹ́kọ̀ọ́ nìyẹn.
Nǹkan tá a fi ní
Kò sí nǹkan méjì jù yẹn lọ.
Nǹkan tá a fi ní láti jáde tán nìyẹn. Nǹkan tá a fi ní láti jáde tán nìyẹn gbogbo wa.
Ó wá kù sọ́wọ́ wa. Tá a bá sọ pé wọ́n yìnbọn, wọ́n yìnbọn. A fẹ́ ṣe rally yẹn mọ́, a fẹ́ ṣe protest yẹn mọ́. Inú wa máa òun ló ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ sáwọn ọmọ Yahoo. Àwọn ọmọ G-boy tó ṣe protest ìgbà yẹn. Mo sọ fún wọn nígbà ẹ̀kọ́ EndSARS. Mo ní ẹ wá, mo ṣe ní program, mo ní instead of EndSARS, ẹ sọ pé End Nigeria. Mo ní because tó o bá sọ pé EndSARS, wọ́n á end SARS fún yín lóòótọ́, but wọ́n á fún lórúkọ míì. Mi ò sọ̀rọ̀ yìí ní 3 days nígbà tó gbórúkọ mi jáde, wọ́n ní wọ́n jẹ́ SWAT.
Bẹ́ẹ̀ ni.
SWAT, bẹ́ẹ̀.
Now tẹ bá wá wo bó ṣe wá maltreat àwọn G-boy lẹ́nìí báyìí, ìyà tó fi ń jẹ wọ́n lẹ́nìí, ó wá multiply ìfẹ́ lè tó fi jẹ wọ́n tẹ́lẹ̀ kan tó jáde protest.
Ó wà ó wà brutal, ó wà brutal gan.
EFCC.
Ó wá brutal gan ju ti tẹ́lẹ̀ lọ.
Ó very brutal.
Kí lè nìyí? Àwọn bàbá yẹn relax. Tó bá yẹ pé wọn ò relax, ọjọ́ yẹn bó ṣe yìnbọn yẹn tó, kí gbogbo wọn tún padà kó tún jáde. Bó ṣe pọ̀ tó yẹ kó tún pọ̀ bẹ́ẹ̀ níbẹ̀, kí gbogbo àgbáyé wọ́n wá set up ara wọn kó máa cover gbogbo bí kan ṣe lọ kágbáyé máa rí. But kí nìkan ni mo bẹ̀rẹ̀ fẹ́ ká understand ni pé àwọn àgbáyé náà sọ yìí gan, àwọn àgbáyé yẹn gan, àwọn gan pín nínú wọ́n support nínú ìyà tó jẹ wá torí wọn ò fẹ́ ká bọ́ lóko ẹrú.
Ẹ sà, ṣẹ́rí ẹ sà.
Ẹ sọ̀rọ̀.
Ẹ sà, ẹ sà, ṣe rí àwọn tó ṣe EndSARS yẹn, èmi tiẹ̀ bí mo rò pé àwọn tá à ń pè ní cult, pé àwọn tó jẹ́ flat, wípé nígbà tó fi lè pa lára àwọn student tó ṣe protest yẹn, pé ṣé ń gbọ́ mi sà?
Ẹ o.
Pé nígbà tó fi lè pa lára àwọn student tó ṣe protest yẹn, come on, hello, ẹ̀ ń gbọ́ mi sà?
Mo à ń gbọ́ yín. À ń gbọ́ yín sẹ́, à ń gbọ́ yín.
Èmi rò pé bẹ́ẹ̀ yẹn làwọn yẹn ti máa lo gbogbo agbára wọn pé ah ah, tẹ́ fi lè pa lára àwọn student wa due to power gan belong, a fẹ́ retaliate.
Ṣèbọn wọn náà ló ń lò wọ́n náà.
Ṣé ẹ mọ̀ wípé this Lagos we are talking about, ṣé ẹ ń gbọ́ mi, this Lagos we are talking about, àwọn tó jó lówó yẹn, wọ́n camp ara wọn sí some area tó jẹ́ wípé before you can come to that area, baba, you will pass through a lot of processing.
Yeah, screening upon screening.
For instance, yes, oh yes, tẹ bá wò láti Ìkòyí lọ dé gbogbo inú Lẹ́kì nǹkan kan yẹn, lọ dé inú Banana Island, lọ dé inú kí wọ́n ti pè, àwọn ni wọ́n ń bọ̀ ń bà bẹ́ẹ̀ yẹn. And when you get there is a full full force of security, maximum ni, kò ń ṣe minimum, maximum security. But when you come to a mainland, you can go to anybody's house anytime you like. Nobody will query you, nobody will ask you, "What are you doing here?" But when you go to that area, tí abẹ́rẹ́ bá jábọ́ ní iye tí ò ṣe yẹ kó jábọ́, nǹkan á ṣe é. Ẹ get ọ̀rọ̀ mi? So they know what they are doing. These people, they know their self and they know what they are after. Wọ́n dẹ̀ ti rí wa pé àwọn ń hó wa jẹ bí iṣu. Wọn ò dẹ̀ fẹ́ kí múgùn gbọ́n. Múgùn dẹ̀ gbọ́dọ̀ gbọ́n nítorí pé orí ò jorí. Ah, ṣé aṣọ tó dáa fọ́mọ olówó, ṣé kò sí fọ́mọ tálíkà náà ni?
Àbí o.
A wá sọ wípé kí gbogbo ẹ̀ tiẹ̀ wá dọ́gba, a ní kí gbogbo ẹ̀ dọ́gba, ṣùgbọ́n ẹ jẹ́ kí ara dẹ onílé, kí ara dẹ àlejò, kí ọmọ ẹrú lè yan, kọ́mọ olówó náà ṣe fàájì.
Mr. Ọlá.
Ẹ get ọ̀rọ̀ mi, sà? Àmọ́ ńgbà tó jẹ́ wípé tọmọ bá ń rajà lọ́wọ́, wá ní kọ́mọ ẹrú ó dúró ń tà. Ẹ gbọ́, ṣé ìbí ṣé bí ń jù bí lọ ni? Ẹ wá wo àwọn lọ́balọ́ba wa, ibi tí ọwọ́ mi ti jábọ́ gangan nìyẹn, sà. Ẹ jẹ́ ká sọ̀rọ̀. Ibi tọ́wọ́ mi ti jábọ́ gangan ní níbi ọ̀dọ̀ àwọn lọ́balọ́ba wa. Before, governors wà lọ, ó wà ní abẹ́ ọba ni. If anybody wants to come a governor, ó máa wá sábẹ́ ọba ni. But as at now, kò sí bó ṣe lè jẹ́. Kọ́lọ́run bá mi fi ọ̀run kẹ́ ikú bàbá yèyé. Kò sí ní tó fẹ́ jẹ, ó gbọ́dọ̀ wá, ó máa wá sáàfin ọba, ó máa wá forí balẹ̀ láàfin ọba ni.
Bẹ́ẹ̀ ni.
Ọọ̀ni ìrìnà àgbà, kọ́lọ́run bá mi fọ̀run kẹ́ bàbá, káwòrè máa jẹ nímú rẹ̀. Kò sí ní tó fẹ́ jẹ, ó máa wá sí ààfin, ó máa wá forí balẹ̀ láàfin ọba ni. Bọ̀ àwọn ọba ìsìn yìí ni wọ́n ń gbé ọ̀pá àṣẹ lọ ká gómìnà mọ́fíìsì. Now, top instead kí wọ́n lọ sọ́fíìsì pé ládùúgbò wa o, àwọn èèyàn ń pariwo báyìí o, àwọn èèyàn ṣe báyìí o, àwọn èèyàn fẹ́ nǹkan báyìí o, ẹ jẹ́ ká rọ́ tu àwọn èèyàn o, ẹ jẹ́ kí inú àwọn èèyàn dùn o. Tán bá débẹ̀, ọmọ mi ṣe parí, ó ṣe parí HND ni, ó ṣe parí master ẹ̀ ni, mo fẹ́ kẹ́ ẹ wáṣẹ́ fún un. Ṣé ńgbà tí èèyàn bá ti jẹ dòdò, ṣó ẹnu máa lè sọ dòdò?
Ó lè Sòdodo mọ́ ni mo ló ti fẹ́ ròdodo sọ.
Eh? So okay, for instance, ẹ jẹ́ kí n ṣàpẹẹrẹ ọba kan. Ẹ wo ọba tó wà ní kí wọ́n ti pè bíbá yìí tí ń jẹ́
Ẹ má tẹ dárúkọ, ó better ẹ má dárúkọ ṣẹgbẹ́ jọ.
Ó dáa.
Ẹ kàn ṣàpẹẹrẹ tẹ fẹ́ ṣe, Ok.
Ẹ jẹ́ kí n forúkọ bò láṣìírí. Kí ẹ jẹ́ kí n forúkọ bọ ọba yẹn láṣìírí. Ńgbà tí ọba yẹn gba àwọn a sọ pé àwọn èèyàn ń pààyàn, wọ́n ń ṣe gbá kan, wọ́n ń ṣàwò kan, ó tún wá mú àwọn ènìyàn, ó tún wá kí wọ́n sábẹ́.
Mr. Ọlá. Mr. Ọlá. Mr. Ọlá.
Èmi kọ́ mo èmi kọ́ mo sọ̀rọ̀ bọ̀, mo wà pẹ̀lú yín.
Wá ní kán legalize igbó, kán ṣe gbá kan, kán ṣàwò kan. Ẹ̀yin náà ẹ wò ó.
Ẹ Mr. K Fresh ló sọ̀rọ̀.
Ṣọ́ba nìyẹn àbí àlè?
K Fresh ló sọ̀rọ̀.
Ok, Mr. K Fresh. Ẹ mọ kọ́ sà.
Yes sir.
Ẹ má bínú.
Wà pẹ̀lú yín, sir.
Ṣe rí gbogbo ọ̀rọ̀ tá à ń sọ, gbogbo ala ń gbọ́ dà pé Yorùbá tá a gbọ́ náà lájọ ń sọ. Bẹ̀rẹ̀ kan tẹ́mi kọ́ wo pé tá a nílò láti sọ́ọ̀sì ni way forward. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ yẹn, àgbẹ̀ ní ọmọdé gbọ́n, àgbà gbọ́n, bẹ́ẹ̀ la fi já ilẹ̀ Ifẹ̀.
Àgbà gbọ́n la fi
Bẹ́ẹ̀.
And wọ́n dẹ̀ ní mi ò lè wá kú kò lè jóyè ilé bàbá rẹ̀.
Ìdí nìyẹn.
Ṣe rí Ṣé wá rí àwọn lọ́ba lọ́ba, nǹkan tí wọ́n á fi pò yẹn pé mi ò lè wá kó lè joyè ilé bàbá rẹ̀. Nǹkan tí way forward lèmi fi pò yẹ ká máa sọ báyìí.
Though àwọn ọba yẹn ṣe bọ́n ṣe wọ́n máa ń ṣe meeting náà, wọ́n máa ń ṣe meeting, wọ́n ní Lọ́balọ́ba meeting, wọ́n ní secretary, wọ́n ní secretary ọba, wọ́n ní this and that.
Wọ́n ṣe lọ́balọ́ba.
And nǹkan tó dẹ̀ kan ronú, àwọn náà dẹ̀ ronú jinlẹ̀. Tó àìpọ́n ronú jinlẹ̀ ni àwọn ń sun ilé wọn, wọ́n ń sun ààfin wọn náà. Ṣé àwọn so called politician yìí, ṣé àwọn ń gbélé ni?
Of course. Ṣé wọn ṣé wọn ò tí ọba gbé ni? Ṣèbọn tí ọba gbé?
Àhá, ṣé bàbá kan náà jí gbé tó lọ san ransom? Àwọn ìjọba wa yìí náà ló ṣòfin pé ẹni tó bá san ransom, ó tún máa sùn ẹ̀wọ̀n. Ṣé wọ́n fi ẹ̀tẹ́lẹ̀ wọn lọ wo làpálàpá? We all know that this country we find ourselves, ṣẹ́rí country tá a bára wa, ìlú tọ́lọ́run tó bless gan ni. Àwọn náà ti sọ̀rọ̀ kan tẹ́ bá join program ẹ̀ láti sàlẹ̀ láti bẹ̀rẹ̀. Àwọn Dubai ṣé kí náà ni wọ́n ní epo náà ni wọ́n dẹ̀ sọ fún wọn pé kò yẹn ò lè last maybe just for 50 years. Ẹ wá wo nǹkan tó ti make, but àwọn people yìí, wọn dẹ̀ ronú jinlẹ̀ ní tó fi máa wọn so called politician, because bàbá olówó kan bí òwe, ó gba orí kí lórúkọ rẹ̀, ó gba gateman. Gbà tó gba gateman, ó rí pé gateman ti bí ọmọ 15. Èló ló ń gbà? 10,000 ló ń gbà lówó oṣù, ó bí ọmọ 15. Bó ṣe wá sí lọ́jọ́ kan, ó dẹ̀ kó gbogbo wọn lọ sí school, ó ń sanwó rẹ̀. Wọ́n á ní pé kí ló dé tí bí ń gbowó sẹ́ẹ̀ rẹ̀, ó tó ń bọ̀ ọ́ yà tó o bá tọ̀ lónìí yìí, àwọn tọ́mọ bá dàgbà tán, tóun dàgbà tán, ọmọ òun náà tó náà, àwọn tí wọ́n pa ọmọ òun náà lélẹ̀, ó better kó ètè fún wọn lẹ́kọ̀ọ́ kán mọ̀ pé pànìyàn ò dáa.
Àwọn ẹni náà máa di nuisance sígboro.
Àwọn tó wà lẹ́yìn
Ọmọ tábà kọ́lá máa gbélé ta kọ́tà.
màálù tẹ̀yẹ, àwọn tó wà lẹ́yìn màálù, wọn lọ school, wọn lẹ́kọ̀ọ́, ẹ̀hẹ́n, wọn ò mọ̀ pọ́jọ́ ọ̀la wà. Problem tá a tó wá ń fèsì ní ọ̀dọ̀ wa ni pé tó fi mọ́ àwa Yorùbá, kódà ọ̀rọ̀ yìí bá ọkàn wí, ẹlòmíì bá tó bá fẹ́ ṣe wedding tó ń plan ẹ̀, á ti lọ ra màálù sí gà. Àmọ́ gbogbo àwọn èèyàn tó pọ̀ bíbá tó jẹ́ àwọn yẹn wa, àwọn Fúlàní yẹn gan ò ní màálù, àwọn Yorùbá náà ló ní. Sọ̀rọ̀ mi ti yé báyẹn sà?
Mo wà pẹ̀lú yín.
Ẹ ti mọ̀ pé tá a bá fẹ́ ṣe anything farmer tó jẹ́ livestock, ẹ wo oúnjẹ tí ẹ wo iye tán adìẹ agric lásán tó ń jẹ. Adìẹ agric ń sìn, oúnjẹ wọn ti wọ 420, 420 per kilo, ₦420. Ọjọ́ mélòó ló fẹ́ fi jẹ? And tẹ́ bá ní kẹ́ cage pig, gbogbo àwọn ibi ẹlẹ́dẹ̀ yẹn, ẹ wo tán ra PKC. PKC is about bóyá 120 ₦10 per kilo. Ẹ wo iye tán ta corn brown.
8,000 ní báàgì oúnjẹ broiler kan ń sìn.
8,000 ni.
Bẹ́ẹ̀ ni, báàgì oúnjẹ broiler kan, báàgì kan.
Corn brown is ₦130 per kilo. Ẹ wo gbogbo àwọn beauty waste, gbogbo àwọn oúnjẹ tó yàrá rà ibi ₦10, ₦6 10.
Mr. Akpẹ́yẹmí, Mr. Akpẹ́yẹmí.
Àwọn oúnjẹ yẹn ti di 100 and kìíní kan, 200 and kìíní kan. And nǹkan tó ń ṣẹlẹ̀ gangan, and these people ẹ ò mọ̀ pé màálù kò sí pé àrùn oúnjẹ kan fún much lẹ́yìn kan fún lábẹ́rẹ́ kọ́ ló máa jẹ gẹ́lẹ́gẹ́ oúnjẹ táyà káwọn èèyàn ó jẹ làwọn yẹn jẹ. Wọn ò dẹ̀ láròjinlẹ̀ ní tọ́yẹ pé wọ́n ní àròjinlẹ̀. Ṣé àwọn gan, sí ẹran nìkan ṣe lè máa jẹ ẹran? Sí ẹran lè survive wọn? Ìgbẹ́ náà máa yàrá. Ìgbà ayé dí àgbọn ṣe bó ṣe rẹ̀ ní Kwara, bó ṣe jẹ́ pé àwòsí níbẹ̀, àwọn wọn lọ ń fi màálù jẹ oko. Ìdí àgbọn sì kó gba àwọn tán ní màálù, ó sì kó wọn sí inú ẹ̀wọ̀n, ó sì fún wọn lóúnjẹ, ó ń pa màálù fún wọn. Ìgbà tó pa màálù fún wọn tán yí àgbẹ̀, ó ní wọ́n wá ní kán jọ kó tú àwọn sílẹ̀. Ó ní nínú oúnjẹ àti ẹran, èwo ló sára lóore? Àwọn ní oúnjẹ ni. Kí ló dé tẹ̀yìn wá fi lọ ń mú màálù yín, tẹ̀ fi lọ ń jẹ oúnjẹ tó yẹ kéèyàn jẹ, tẹ̀ lọ ń tú fún màálù yín tẹ̀ ń jẹ? And these people mi mọ tí àwa síbà náà là ń rẹ ẹran òun, àwa náà là ń jẹ. Ṣé ara Yorùbá kan tá bá stop láti máa rẹ ẹran màálù, àwọn ẹran burúkú wọn yẹn, ẹran tán lọ ń ṣoògùn sí la ẹ̀mọ̀ pọ́n tí wọ́n inject ẹran yẹn, wọ́n kó sẹ́sẹ́ ẹran lára gan pé ká má kéde wa kó má jọra wọn. Àwọn ẹran burúkú tán dà kiri yẹn, ẹ mọ̀ pé àwọn ẹran wọn ìfún tó bá sọ kí nìkan fún yẹn, àwọn kan ṣe nígbà kan, wọ́n mú ìgbẹ́ wọn yẹn, wọ́n kàn ṣí bàrà, wọ́n la bàrà sí méjì, wọ́n lè kó ìgbẹ́ yẹn, wọ́n kó sínú bàrà, màálù yẹn kú ni. Ó ní nǹkan díẹ̀ báyìí náà fi sí. There is many way tá a fi lè
Ó ti tó, ẹ má sọ yẹn mọ́, a máa sọ ní abẹ́.
Ẹ̀ tó máa sùn pọ̀ náà ara wa Yorùbá náà tọ̀ lọ pé kílẹ̀ kílẹ̀ fi ṣe nǹkan báyìí tí àwọn màálù wa fi kú.
Ó ti tó, brother mi. Ó ìyẹn ti tó, ẹ má sọ yẹn sẹ́ ẹ̀.
Mr.
Ṣe gbọ́, ẹ má sọ yẹn jáde.
Akpẹ́yẹmí o.
Mr. Ọlá, ẹ má sọ yẹn síta.
Mr. Akpẹ́yẹmí.
Aha.
Mr. Hello, hello.
Yes sir.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá mi Adé Ọpẹ́yẹmí. Àti fẹ́ round up ni o. Ẹ fún wa ní ọ̀rọ̀ ẹ kàn kí àwọn ọmọ Yorùbá ká lè round up final speech yín. So eléyìí tó kù tún dọ̀la. Ó yá.
Tó àdúrà tí mo gbà ni pé ìlérí Ọlọ́run yóò ṣẹ.
Àmín.
Ẹ má bínú, ẹ jẹ́ kí n lọ sí Báíbù. Ọlọ́run ní èrò mi sí yín, èrò kí ni? Èrò àlàáfíà ni.
Ọlọ́run gangan ò fẹ́ wàhálà fáwọn ọmọ èèyàn. Tí ẹ bá jẹ́ pé bóyá pé ẹ̀ṣẹ̀ wà bí àwọn ọmọ Ísírẹ́lì tọ́lọ́mọ mú wọn rántí tó tún rán nǹkan sí wọn kán lè rántí pọ́lọ́run wa. Àmọ́ ní èrò mi sí yín, èrò àlàáfíà ni. Mo mọ̀ pé èrò Ọlọ́run sí wa ní Yorùbá Nation, èrò àlàáfíà ni ó máa jẹ́ lágbára Ọlọ́run.
Àṣẹ Ọlọ́run.
Nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé ẹ má jẹ́ ká máa gbọ́ ìsọ yìí, ká má máa wò pé bóyá ẹnìkan ó sọ ọ̀rọ̀ kan, ká máa múra wa lóhùn, ká fi ìfẹ́, ká fi sí ọ̀kan ṣẹ́ni tó wá bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ wa yóò ràn ẹnì kejì.
Bẹ́ẹ̀ni.
Mo rẹ̀ wá pé Ọlọ́run yóò jẹ́ kí ìlérí rẹ̀ kó ṣẹ lágbára Ọlọ́run. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ fún àkókò yìí.
Ẹ ṣé gan. Mr. Ọlá Such is Life, over to you.
Ẹ kọ́tẹ́mi kọ́ fẹ́ sọ ni pé Ọlọ́run á mú wa délẹ̀ lẹ́yìn lágbára Ọlọ́run.
Ó dà pé Mr.
Àní kọsẹ̀ lágbára Ọlọ́run. Ọlọ́run á dẹ̀ bá wa fún Chief Sunday Igboho ní agbára àtẹ̀mí àtòkùn àtagbára tá a fi sìn wá délẹ̀ lérí yẹn lágbára Ọlọ́run. Ó ti yẹn sìn way forward gangan lèmi ní ìdí mo ṣe wà way forward. Tó bá ti dára lẹ́ ọ̀rọ̀ way forward ní ká máa sọ way forward.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣeun. Ah, Mr.
Okay, sir.
Afọláyẹmí Daudu, ẹ ti sọ ẹ lẹ ní way forward fún wa. Ẹ tó bá jẹ́ lè tẹ́ bá mọ̀ pé ẹ lè sọ lórí social media yìí ni ẹ sọ. Ṣùgbọ́n tẹ́ bá rí i pé kò ń ṣe tó yẹ kẹ́ ẹ sọ, á better kẹ́ gba nọ́mbà mi, kẹ́ bá mi sọ̀rọ̀ lẹ́yìn. So over to you, Mr.
Ẹ kú làákàyè, ẹ kú ọgbọ́n.
Daudu. Ẹ ṣeun.
Kò ń ṣe nǹkan tí mi lè sọ, nǹkan tí mo lè sọ ni kò ń ṣe ṣe rí way forward fún àwa Yorùbá tá a kọ́ self awareness fún gbogbo ìran Yorùbá. Tí ẹ àwọn èèyàn tí àwọn politician ń lò, àwọn ìyá lọ́jà, ẹni tó ń ta ata lọ́jà, ẹni tó ń ta ẹran lọ́jà, ẹni tó ti lọ sóko, ẹni tó ti dé, mélòó nínú wọn yàtọ̀ sáwọn eléyìí tí làákàyè wọn ó kún mọ̀ pé bí Nàìjíríà ṣe wà lénìí kò yẹ kó rí bẹ́ẹ̀? So if there is a self awareness, àwa tá a ti bímọ, tá a ti níyàwó, tá à ń pàṣẹ sáwọn ọmọ wa bó ṣe yẹ kó rí leléyìí, bó ṣe yẹ kó rí leléyìí, àwa tá a sì ní bàbá àti ìyá tó jẹ́ pé èrò wọn ò align mọ́ nǹkan tí àwa ń sọ, ah, bàbá mi, bó ṣe yẹ kó rí leléyìí, màámi, bó ṣe yẹ kó rí. So self awareness will take us a long way to realize Yorùbá nation without violence. Yorùbá pẹ́ o, Ọlọ́run á ṣàánú ìran Yorùbá.
Àmín, àṣẹ tòdùmarè. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan, sir. Thank you so much. Mr. K Fresh, over to you.
Ẹ ṣé bàbá, kò ní bàjẹ́, làákàyè yín ò ní jọba.
Àmín, àmín, àmín.
Ẹ rí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àmọ̀ràn tèmi fẹ́ sọ leléyìí.
Ẹ ṣé.
Ẹ jẹ́ ká gbà wípé ohun tó lọ ó ti lọ. Kí ni mò ń try láti sọ ni pé wọ́n ṣépè fúnlẹ̀ Yorùbá pé ọ̀rọ̀ wa ò ní kò ní o, ẹnìkan ló gégùn o, gbogbo àwọn yẹn ti bá àrékọjá, ti bá ilẹ̀ tó ṣú.
Èmi ò sí lára àwọn èèyàn yẹn ti kọjá lọ tipẹ́tipẹ́.
Ẹ wá jẹ́ ká gbà wípé lásìkò yìí, kí gbogbo wa ní lọ́kàn wípé omi tuntun fẹ́ rú, ẹja tuntun fẹ́ wọnú ẹ̀. Ọ̀nà bí omi yẹn ṣe máa wá rú tó máa dùn nù tọmọdé, tó máa tu tọmọdé tàgbà lára, tá a máa náṣeyọrí, tá a dẹ̀ máa fìyànjú láti fi ọkàn sìn láti dé ilẹ̀ ológo yẹn gangan ní ká wá mú báyìí. Ẹ jẹ́ ká jẹ́ kó yé tọmọdé tàgbà wípé ọ̀nà leléyìí, ọ̀nà yìí dẹ̀ lídìí sí ìṣerere, nítorí ọ̀pọ̀lọpọ̀ ò mọ Bíbélì. Ní tí wọ́n padà fi yí ẹlòmíì ló jẹ́ kó gba Bíbélì. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ Quran, ní tí wọ́n padà fi yí ẹlòmíì ló jẹ́ kó gba Quran. Èèyàn mélòó ló dá ànábì wa mọ̀? Èèyàn mélòó ló dá Jésù mọ̀? Ṣùgbọ́n àwọn èèyàn ń jẹ ìran ẹ̀ lẹ́nu ló jẹ́ ká mọ̀ pé Jésù wà rí, ànábì wà rí. So ká ní òye yẹn pé Odùduwà nation yìí ó máa hold, Ọlọ́run dẹ̀ máa gbà fún wa. Àwa tá a wá jìyà nínú Nàìjíríà náà la máa lọ jọrọ̀ nínú Odùduwà nation. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ sí.
Ẹ ṣé, mo dúpẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, gbogbo ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ mi fún ètò lénìí, bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá mi Adé Ọpẹ́yẹmí. Inú mi dùn lọ́pọ̀lọpọ̀ láti pé ẹ ti ẹ̀ darapọ̀ mọ́ ètò yìí. Ẹ dẹ̀ kánjú.
Mo appreciate yín lọ́pọ̀lọpọ̀ pé ẹ ṣé o. Eléyìí kan fi mí lọ́kàn balẹ̀ pé ìrètí tó dájú wà fún ìran Yorùbá. Àwọn tó sì nífẹ̀ẹ́ ìran Yorùbá tọkàntọkàn wọ́n wà. Mo dúpẹ́ lọ́wọ́ yín, Mr K Fresh, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ lọ́wọ́ brother wa Ọlá Cash, Such is Life, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá wa Fọláyan Dáúdù tí ẹjọ́ dúró láti pé kájọ fọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀. Mo appreciate yín. Lágbára Ọlọ́run, tá bá máa wá sórí afẹ́fẹ́ láti ṣètò lọ́la, màá tún fẹ́ kẹ́ darapọ̀. Lọ́la yẹn, ó lè jẹ́ n tá bá máa gbé yẹ̀wò àti jẹ́ kẹ́ ẹ mọ̀. So ó lè jẹ́ n tá máa sọ̀rọ̀ lé lórí, ó lè jẹ́ àwọn nǹkan àlùmọ́nì tọ́lọ́run fi kẹ́ wa láti ìlú sí ìlú, ọ̀nà wo ṣó wúlò fún wa tàbí kò wúlò. Ó lè jẹ́ n tá máa gbé yẹ̀wò nìyẹn, tàbí nǹkan oríṣiríṣi ni tó wà nílẹ̀. A gbọ́dọ̀ ṣí àwọn èèyàn wa níyè kí ojú wọn àti ọkàn wọn kó lè ṣí, kán lè mọ̀ pé inú ìyà náà wà, kán lè mọ̀ pé ìyà làwọn ń jẹ, kì í ṣe ayé. Rẹ lómi ìjìyà lòún jayé. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, mo appreciate yín lọ́pọ̀lọpọ̀.
Tí mo bá tí mo bá Ẹ bá.
Ẹ ṣé gan sà, ó dàárọ̀, ojúmọ́ ire ló máa mọ́ wa o.
Ẹ ṣé, mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Ẹ̀yin ọmọ Yorùbá, ojú òní tì wá lágbára Ọlọ́run. Ọ̀la la tún máa pàdé o. Ọmọlúkà yín rèé o.
Ìjọba lágara ni.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ̀yin tẹ́ ẹ ti follow mi, ẹ follow. Ẹ ṣé gan. God will bless you. Thank you.